Ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Ẹ ti ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Ẹ ti ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Ah, àǹtí Àdùfẹ́.
Sáà.
Grandma lamẹ́ríkà.
Ọyìn.
Wọ́n láwọn sanwó grandma UK.
Ah.
Wọ́n ní bọ́ọ̀ fún yín ní 10K.
Àwọn olóyè kan wá ṣètò 70.
Ẹ ṣí àdúpẹ́ mà o.
Bribery and corruption ti wà lórí ètò lánàá.
Ó tó tí a fẹ́ máa wọnú ẹ̀ báyìí báyìí bá a ṣe sọ̀rọ̀.
Obìnrin ló láyé. Àwa lọ́lọ́run gbé ayé lé lọ́wọ́.
Ṣé ọ̀run làwa ni?
Àwa làwa lọ́run.
Sọ̀run.
Ẹ jẹ́ kí n sọ ìdí.
Ọ̀nà ṣe máa fún wa lọ́run.
Bàbá bàbá yẹn náà lónìí.
Ẹ̀yin náà lẹ lọ́rùn. Ẹ̀yin lẹ lọ́rùn. Ẹ mọ̀ tí mọ̀tọ́ fi máa sọ. Ẹ rí pé ọkùnrin olórin méjì ju àti gbé bàbá relé.
Ọyẹ ẹ sá wò. Ẹnìkan kò ní lọ ilé bẹ́ẹ̀ nìkan lásìkò yìí.
Orin bàbá nìyẹn, ṣùgbọ́n màmá, sweet mother, I no go forget you.
Ah, Àwa náà forget.
Ìyá ni wúrà, bàbá ni jígí.
Ṣé àní mo rọ.
Àbólíkì ọ̀fun sẹ́rì tí ó dùn bẹ́ẹ̀.
Yóò ṣe báyìí.
Ẹ rí pé wúrà lọ pé ìyá kò lè fọ́, jígí náà pé bàbá jígí lè fọ́.
Ṣé rí Oògùn tán bíríkìlà máa ń lò àtàwọn tí ń fọ́ òkúta, tẹ bá rà àwọn oògùn ara ríro tó máa ń lò.
Ọkùnrin ní odò bẹ́ẹ̀. Lọ́fíńdà.
Àwa sì yéé.
Ọṣẹ tó fáìn, obìnrin náà nípa obìnrin.
Àmọ́ tẹ bá rà àwọn para tó mọ́ mára dán ayé, àfi ká wá nǹkan ṣe o.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ wá àwọn ọkùnrin tí pé wọ́n lè dúró ti àwa náà. Ẹ̀yin ọkùnrin, bó lẹ́sẹ̀ wá dúró tàwa náà bá ìtòrí Ọlọ́run. Ṣé ẹ̀rọ girama ti fẹ́ gba ojú agbo mọ́ wa lọ́wọ́? Ǹjẹ́ ẹ mọ̀ pé girama Amẹ́ríkà, wọ́n ní báwọn fún Àdùfẹ́ Akéwì 10K fún ewì tí wọ́n ké fún girama UK? Àwọn òbí àwọn ìyá wa ti fẹ́ gba ojú agbo mọ́ wa lọ́wọ́ mo ṣe ń wò yìí. Nígbà tó bá gbọ́ wá dáwó
Ẹ ṣeun ẹ̀yin máa mi.
Bribery and corruption.
Ok, a kàn máa ń sọ̀rọ̀ àwọn olórí orílẹ̀-èdè náà pé wọn ò sí dáadáa ni o. Iná ìyá wa náà ti ń dálé díẹ̀díẹ̀ yìí.
Ọ̀kan làwọn ni mí, èmi nìkan ni.
Àwa wa lọ̀kọ́ sọ́kùn òfò la wa, àwọn ọ̀sọ́kan tiwa ò dáa.
Àwa lọ̀kan mẹ́jọ.
Tó ẹ kí grandma Amẹ́ríkà o pé wọ́n ṣe, wọ́n ní à ń sanwó ewì tẹ́ ké fún grandma UK.
Grandma láti Amẹ́ríkà, ìyá mi dáadáa, máa mi apọ́nbẹ́pẹ́rẹ́ yín fún jowó.
Ẹ rí nǹkan.
Ìyá dáadáa bí ọmọ ẹ pẹ́ fún wa o, àníwá yín tì lágbára Ọlọ́run.
Àwa náà fún jowó. Àfúnjowó.
Ẹ jẹ́ wọn mọ, ẹ jẹ́ wọn mọ mọ pẹ́pẹ́pẹ́pẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ ní kọjú kú.
Àmì Jésù àwọn ìyá Adéọlá.
Ẹ ṣàdúpẹ́ mà.
Ló máa ń sọ fún ìyá Adéọlá wà ní Jésù wọn tá a wà nílé àmọ́ tí ní ẹ̀dá sí. Hello, hello sir. Yes sir. Àwa nìyẹn o, a wà lórí program ni. Yes sir, yes sir, ẹ ṣé sir. Tó ìlú wo la ń lọ lọ́tẹ̀?
Ọ̀ṣun ni o.
Ọ̀ ṣẹ́yìn náà tó ti ok, ibi ó tiẹ̀ ibi Ibi ó tiẹ̀ rí o jẹ́.
Àbọ̀sùn náà fẹ́ kì mí.
Ọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo.
Òṣogbo lẹ́nu kì í sọ̀tún lẹ́nu.
Ok, ó yẹ kí Ọ̀ṣun ìsìn láti máa gbọ́ abọ́pẹ́po rẹ kárọ̀ Ọ̀ṣun kankan má dàpọ̀ abọ́pẹ́po rẹ ṣe o fọlọ́ọ̀bẹ̀ yín o ebi báyìí lọ́dọ̀ sí ṣé ẹ gbóúnjẹ yẹn dání.
Òṣogbo. Bẹ́ẹ̀ mọ́ bá jí àjùbà fọlọ́wẹ́ o. Bẹ́ẹ̀ àfẹ̀rẹ̀mọ́jọ bá jí àjùbà fọlọ́ àdán o. Mo rí bá mo rí bá fẹ́lẹ́dùmarè ọba jíjí mọ́jí lónìí o.
Ayé máa fún
Mo rí bá ọba mi àkọ́dá ayé, ọba mi àrẹ̀mọ̀nà àwọn ọ̀run gbanigbani tí gbogbo ayé ń sáyà. Ọba tí pọ̀ bá jẹ́ ọba tó lè pọ̀ bọ́ba tójú gbogbo ọba ayé lọ. Ọba tó jẹ́ pé bí gúnyángúnyán bá gúnyán náà dán, bí ò bá fi tẹ̀lẹ́dùmarè ṣe iyún òru wọn máa ní kókó. Ìran rókàrókà ló bá rókà, bí ò bá fi tẹ̀lẹ́dùmarè ṣe ọkà wọn máa rọ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀.
Ẹ máa ròyìn, thank God.
Mo ní ṣe bá gbàdo lẹ́lẹ́ni ní ẹ̀kọ́, ẹ̀wà lẹ́lẹ́ni ní ọ̀lẹ́ ayé òní sẹ́lẹ̀ni ní àwọ̀ lásẹ̀lẹ́dùmarè ọba.
ti wá kẹ́lẹ́dùmarè ọba tó mo wá fi kíkí Olódùmarè, mo fi káláṣẹ àtolùdarí iléeṣẹ́.
Àdúpẹ́.
Ọ̀gá wa tí mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Quadri Hamzat, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ o.
Èmi nu tí sáyẹ́nsì ò fún ní
Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kiwes Radio tí gbogbo ayé ń sọ. Ọ̀gá kan mọ sẹ́ 1 million, ọmọ kan ló pè igba ọmọ ló súré tètè tó jẹ́ ọ. Àìwọ́ ní ọmọ pé òní jẹ́ títì rẹ̀ lágbá Ẹlẹ́dùmarè ọba bàbá mi ó máa bẹ ìran ọbẹ̀ níbẹ̀ sùn ìran àtẹ́lẹsẹ̀ wọn abẹ́ ẹ̀ náwó. Mo wá fi kíkí aláṣẹ àtolùdarí, mo fi kí gbogbo Kiwes family pátápátá. Gbogbo ẹbí pátápátá ni mo kí ó ní tilẹ̀ tó kọ lẹ́yìn odi, gbogbo lóye pátápátá.
Àdúpẹ́.
Mojúbà ajúnilọ. Ẹbí bọ́mọdé bá júbà, ó di dandan kí bá ó yẹ. Èyí tí ò júbà ṣe bóun ló lóko parun, kí n má bà lóko parun, mo fi kẹ́yìn àgbààgbà tí ń bẹ ní kalẹ̀. Mo wá fi kíkí gbogbo fámìlì pátápátá, mo fi káwọ òṣìṣẹ́ iléeṣẹ́ Kiwes Radio látòrí ẹni àkọ́kọ́ tó fi dorí èmi, gbogbo wa pátápátá ni mo kí. Mo ní yóò máa ju àṣẹ lásẹ̀ Elédùmarè ọba wọn tí rí wọn ta ìnírí wọn mọ́. Ìlàyé aláwùrà ò ní fi sínú ọ̀rọ̀ wa lásẹ̀ Elédùmarè ọba. Àwa ọlọ́mọ wa o, ẹ̀yin lẹ́ máa wá, àwa lẹ́ máa bá lágbá Elédùmarè ọba. Mo wá fi kíkí gbogbo àwọn òṣìṣẹ́, mo fi kí gbogbo àwọn tí ń bẹ nínú ilé lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn tí ń bẹ nínú ilé ni mo kí pátápátá, mo rí ibà ajunilọ, ẹ má ṣe jẹ́ ohun mi. Ó yẹ gbogbo ọmọ Ọ̀ṣun Òṣogbo òrò kí tí bá ń bẹ nínú ilé.
Ẹ máa súnmọ́ tòsí.
Mo ní ẹjẹ́ máa bá yín súré tètè délé àwọn bàbá ẹ̀yìn Ọ̀ṣun Òṣogbo òrò kí ọ máa sálà. Ará ń bẹ lọ́sọ̀gbò lòṣogbo fi wú ni. Ọ̀ṣun ń bẹ lọ́sọ̀gbò lòṣogbo fi wú ni jọjọ. Àtàọjà ń bẹ lọ́sọ̀gbò lòṣogbo fi wú ni. Ààrẹ ò pẹ́ta o, ààrẹ ò pẹ́ta mọ́ gbà. Báyẹ̀ mi bá pẹ̀tà, mo ní ẹ̀ má má ṣe gbà lọ́wọ́ mi. Gbogbo ọmọ Ọ̀ṣun Òṣogbo ṣé ń bẹ nílé ní àbẹ̀rẹ̀ òde.
Oh.
Kò mà síbi tọ́wọ́ jẹrin bàbá tẹ̀yìn òde. Ọmọ Ọ̀ṣun Òṣogbo òrò kí ọmọ sálà. Mo wá fi mo fi kí iye Ọ̀ṣun Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyàyù àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Lọ́dẹ̀kọjọ́ àwẹ̀dẹ̀ ọlọ́gbọ̀lọ́dọ̀ ni mo ń ké sí. Ẹ̀bọ̀rà náà mi. Mo ní ọwọ́ máa gbà mí láàánú kó má ṣe padà lẹ́yìn títẹ̀ mi. Má jarí ìjà omi. Gbogbo wa pátápátá tẹ̀bí pátápátá ká má ṣe rí ìjà omi lágbára Ẹlẹ́dùmarè ọba. Ǹjẹ́ mo mọ wọ́n bí yín o? Ẹ dákun, ẹ má ṣe jẹ́ kí n gbàgbé. Ṣé bẹ́ẹ̀ tí mò ń pẹ́ tó wò ládùn ọbẹ̀?
Ìtọ́wò ni.
Bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ ṣayẹyẹ ohun kan tàbí kejì, bẹ́ẹ̀ bá fẹ́ sòkú àgbà, àwọn a máa kọrin fún ní ayẹyẹ. Dákun, ẹ̀kọ́ sí wa nílé iṣẹ́ Kiwes Radio. Àmọ́ báyìí kẹ́ríkìlì ẹ̀yà àti bàbá tó bẹ́yìn náà mọ́.
Àdúpẹ́.
Bàbá wa bí yín o, pẹ́tà ní kẹ́wì àdùn sí létí. Ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí. Aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olóríire ọmọ ni. QS Radio International Santa lèmi kúkú ń ṣe.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kú ìnáwó èékánná tuntun tẹ́ ẹ ṣẹ̀ ṣe o.
Ẹ jẹ́ ká kí easy, àwọn náà sọ pé mò ń ṣe ìnáwó ìkànnì.
Ẹ ṣé sáyẹ́sì lọ́ba ń tọ́ èékánná ni? Ṣé tí wọ́n bá rí pé ẹ tọ́ èékánná?
Ó ti mẹ́mi lára, mi ò rí bí ìnáwó.
Ẹ kú ìnáwó èékánná o.
Àwa nìyẹn o.
Ẹ sọ bẹ́ẹ̀ ṣe máa sọ.
Ẹ tó pé ìṣẹ̀náwó ìkànnì ni. Ètò òkú tẹ́ kí mi fún báyìí ni màá kàn mú kí kọ̀kọ́rọ̀ wọlé báyìí.
N tẹ́ fẹ́ ká kì í fún nìyẹn.
Ìtẹ́ máa kí mi fún yẹn yìí sí.
Ẹ àṣà kì í fún tó wà lẹ̀.
Ó dà, àwa nìyẹn o.
Ó ti ń lọ sókè díẹ̀, ṣé a lè rí kan sí? Ṣé ẹ lè fún alẹ́ yẹn kan sí?
Àwa nìyẹn o.
Ẹ tí ì fún ayé bọ̀bọ̀ kan ló ń sọ̀rọ̀. Ẹ kú ìnáwó èékánná tuntun o.
Àwa nìyẹn o.
Ẹ̀rọ kò mú. Táwọn èèyàn bá gbọ́ wọn á mọ̀ pé ayé bọ̀bọ̀ ló ń sọ̀rọ̀. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kú ìnáwó èékánná o.
Àwa nìyẹn o.
Mo ṣe bóyá tó ti tọ́lù o.
Nínú ètò kẹtí ń.
Mo fẹ́ kẹ́ kí àwọn ará ilé tẹ́ bá kára ilé tán kí bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí porúkọ bàbá halẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó halẹ̀.
Bàbá Ẹlẹ́yọ̀ Wọn wà látògbómọ̀ṣọ́ o.
Tìlú Ọ̀yọ́. Bẹ́ẹ̀.
Kápẹ́ bàbá ẹlẹ́yọ Ògbómọ̀ṣọ́ kò dùn dáadáa. Bàbá ẹlẹ́yọ tìlú Ọ̀yọ́.
Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́.
Kò dẹ̀ sí nǹkan tó fa orúkọ yẹn kọjá pé bàbá mọ̀ nípa ewé àti
Àti egbò.
Ẹ̀yin yẹn kí bàbá ẹlẹ́yọ tìlú Ọ̀yọ́ kan tó wọlé, ṣé rí ta bá rí ẹnikẹ́ni tó bá ní spiritual problem,
Bẹ́ẹ̀ ni.
ẹ̀yin kan pé bàbá kẹ́ ẹ ṣàlàyé problem yẹn fún ọ̀nà àbáyọ máa wà lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But ìyẹn kọ́nà bá wa, ó lọ́ọ̀ṣẹ́ kan tó jẹ́ pé bàbá ti polówó ẹ̀rí ní last year.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí pé gbà yẹn la wà ní former office wa ayé.
Ní bẹ́ẹ̀ ni, ní ọ̀ níjọ́ òwúrọ̀.
Bàbá náà máa wá ṣàlàyé ọṣẹ yẹn, but gbogbo àwọn tó ra ọṣẹ yẹn ń gbà yẹn, wọ́n pè mí, wọ́n dẹ̀ confirm ẹ̀. Wọ́n làwọn ò mọ̀ pé àwọn ọṣẹ kan tó wà
tó jẹ́ over 4.5 straight winning.
Màmá kan ti yẹ pè mí láti Australia, wọ́n làwọn ra ọṣẹ yẹn mẹ́rin lọ́wọ́ bàbá. Wọ́n ní tó wá fọ́ọ̀nù ni pé àwọn bí bàbá léèrè pé ṣé èèyàn kan, ṣé èèyàn mẹ́rin lè pín ọṣẹ ẹyọ kan lò? Wọ́n ní tó yà wọ́n lẹ́nu kí bàbá ò parọ́ fáwọn. Bàbá sọ fún wọn pé ọṣẹ yẹn fi èèyàn kan ni. Wọ́n ní bàbá wa sọ fáwọn pé ṣùgbọ́n tán bá fẹ́ ra mẹ́rin,
Nítorí pé kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àlàyé tí bàbá ṣe fún wọn nìyẹn.
Spirit Kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé kápẹ́ lómi ni akọ̀rò pé ṣe bí kí n ti gbowó tèmi ni.
Bẹ́ẹ̀ni. Kí n tún bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin márùn gan lè pín ọṣẹ yẹn lò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gẹ́tọ̀rọ̀ tí mò ń sọ sí. Bàbá wa sọ fún wọn wípé ọṣẹ kan fẹ́yìn kan torí pé kádàrà wọn ló ti ní, bàbá wa ṣàlàyé kínní, wọn ló ti lórúkọ oníkálukú tán máa ti pè sínú ọṣẹ yẹn pé sọtẹ́lómi bá lò since wọn náà tó lè lò papọ̀ òjò tó bá jẹ́ bèjì.
Fẹ́yìn kan ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni. Ìbejì.
Bí bàbá ṣe ṣàlàyé ẹ̀ nìyẹn pé kápẹ́ bèjì ni onítọ̀ wọn náà lè jọ lo ọṣẹ yẹn tó ń ṣiṣẹ́.
Ìbejì ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bàbá náà wá ṣàlàyé fún wọn pé ṣùgbọ́n o tẹ́ bá fẹ́ rà fún ọmọ yín mẹ́rin, àwọn máa dín in lówó.
Lówó. Látàrí pé wọ́n ṣàlàyé pé àwọn méjì ò lè lo ọṣẹ kan.
Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní bàbá wọn dẹ̀ kó ọṣẹ mẹ́rin fáwọn, bóyá 150 náà sọ pé wọ́n ta ọṣẹ yẹn gbà yẹn. Wọ́n ní bàbá wa dín àwọn anyway ṣá, bàbá ń bọ̀ wá ṣàlàyé yẹn fúnra wọn. Ayé gbègbè kí àwọn ará ilé.
Akí ilé pátápátá ọbẹ̀ ni akágò, akí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, ẹ̀yin gbogbo olólùfẹ́ QH Radio, pàápàá jùlọ ẹ̀yin silent listener.
Ẹ sọ fáwọn yẹn pé ẹ ṣe ìkànnà tuntun. Ṣáìsì sọ̀rọ̀ yẹn pé wọ́n náà bóyá àmọ́ bọ́ ṣe káyín mọ́kànnà yẹn. Wọ́n wá ní ìkànnà yẹn kẹfẹ́ nu ara yín ṣe pé ẹ̀tọ́.
Àwọn náà pè mí pé bí a mo ti délé lálẹ́, mo wá wò pé mo ní mo yabi tí n ti ṣe kan náà o. Ní sáyẹ́sì wa sọ fún oníkẹ́ni pé ẹ bá ń tọ́jú ayé bọ̀bọ̀ dáadáa o.
Àwọn àgbẹ̀ láago mélòó? Lẹ́ni yẹn bá dà wà nìyẹn o.
Wọ́n ní àwa nìyẹn o, wọ́n á ṣe thank you.
Ìyàwó kékeré ayé, ìyàwó kékeré.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ara.
Okay, small wife.
Ojú kan làdá mi ní.
Ah, Ọlọ́run bá yín ṣe ti pé ìyá kínní ò gbọ́ Yorùbá, àmọ́ ìyàwó dáadáa ìyàwó yín.
Bẹ́ẹ̀ni.
A ní gbà fún yín kẹfẹ́ lò.
Àwa kò tiẹ̀ nígbà. A kí gbogbo ilé pátápátá o, a tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò current affairs. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé adágbére lánàá pé ẹ̀ àtúká Àwa àtúká lè kú lọ́wọ́, àtúwà parapọ̀ lónìí, àtúwà parapọ̀ ká tó wá gbúrò ẹ̀kún síra wa.
À ń lọ.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtúrò ọ̀fẹ́ gbà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A tún ti dé lórí ètò yìí, ètò wa náà nìyẹn. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbọ́, kẹ́ ẹ gbọ́. Èkíní ni pé Facebook wa, QH Radio, ẹ máa bá wa darapọ̀ wá torí pé Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ibẹ̀ la máa gbà kọjá látàrí pé tá a bá lè gbórí rédíò kọjá, ibẹ̀ la gbà kọjá.
Ẹ lọ follow page yẹn. Nígbà míì, Àgbàbẹ̀.
Bẹ́ẹ̀ náà yìí tẹ́ ẹ̀ ń gbọ́ wa lórí YouTube, látàrí pé ẹ fẹ́ máa darapọ̀ mọ́ wa lórí rédíò, tẹ́ẹ̀dẹ̀ tí mọ̀ bẹ́ẹ̀ sì máa darapọ̀ wa, látàrí pé orí YouTube nìkan lẹ ti máa ń gbọ́ wa, tẹ́ ti mọ̀ wá yẹn ni pé ẹ lọ sórí fóònù yín, yálà Android lẹ́ ń lò ní àbí iPhone bí irú àwa báyìí. Ẹ̀yin tẹ́ bá alájẹjẹ ń parí, ẹ mọ̀ tún mi láṣìírí.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ̀yin tẹ́ bá lo Android phone, ẹ lọ sórí App Store yín, kẹ́ ẹ lọ download QH Radio.
Ó ti yé mi.
Green àti red lè máa rí QH Radio, ẹ máa download ẹ. Tẹ́ bá ti wá download ẹ tán, ẹ máa rí ibi play kan mẹ́. Tẹ́ bá ti tẹ̀, ẹ mọ gbórin
Ẹ jẹ́ kí èmi náà sí ayé bọ̀bọ̀ jẹ, ẹ ti rí.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ gbórin lọ́lọ́kùn òjọ̀ kan yẹn ní pé tẹ́ bá ti wá ń gbórin, ó wá nígbà tá a máa ń bẹ̀rẹ̀ ètò yẹn ní pé aago 1 ọ̀sán lórílẹ̀‐èdè Ghana, 1 p.m.
Aago kan ọ̀sán ni.
lọ́dọ̀ tiwa bí ẹ wà wógbà tó wá bọ́ sí lọ́dọ̀ tiyín La máa ń bẹ̀rẹ̀ ètò yẹn ni pé tá a tó wá bẹ̀rẹ̀ ètò báyìí, ó dalẹ́gbẹ̀gbọ̀ngbọ̀n ká tó parí ètò yẹn ni pé ìgbẹ́ lẹ́mọ̀ wọlé, lẹ́mọ̀ bá wa dá sí ètò tá a bá ń ṣe, yálà lórí Android yín ni o, àbórí iPhone yín, kẹ́ lọ sórí Apple Store yín, kẹ́ lọ download QH Radio, ẹ máa gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́.
Lọ́dọ̀ tiyín.
Ẹ ṣé lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Abímbọ́lá Ọlágbájú tó gbẹmọ̀ sí Ayé Bọ̀bọ̀. Oúnjẹ tí mo jẹ lálẹ́ àná sùn ń sọ nígbà
Nígbà tí ẹ bá padà dé.
Ẹ tún ti jẹ oúnjẹ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ìnáwó ìkànnà.
Àwa nìyẹn, Aláàjì.
Ẹ jẹ́ kí bàbá Ẹlẹ́yọ̀ ìlú Ọ̀yọ́, kí bàbá máa wọlé bọ̀ sínú agodo.
Tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálù.
Tó mo kí bàbá pé bàbá Ẹlẹ́yọ̀ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Bàbá tó ti wọlé o láti ìlú Ọ̀yọ́, bàbá ti dé báyìí báyìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó jẹ́ pé tí a bá rí wọn, òde ò tí ì pé. Mo kí mọ́mì wa Mrs Busari láti Canada pé mọ̀mọ́ ẹ káàbọ̀ sórí ètò. Grandma àfin akímọ̀mọ́ káàbọ̀ láti Canada. Inú grandma àfin Amẹ́ríkà làwọn wà. Ẹ ó wà, ó ti dà, ó ti dà. Akí grandma àfin pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà, grandma àfin. Ọlọ́wọ́ bọ́tìn ẹyẹ àkọ́kọ́ láti Àbújá, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Àti kí Mr. Lẹ́kan, Mr. Azeez Ọlámilékan láti Libya. Adẹ̀kídádì wa náà, wọ́n ní àwa ọkùnrin adúfúnjowó. Ok, wọ́n ti change ẹ̀ síta àwọn ọkùnrin, àwa náà ò ní gbà. Prince Fash láti Kútọ́nù ní Benin Republic, akin Mr. Seun látàgègè, ẹ káàbọ̀ sí orí ètò. Dádì wa Pastor Israel Oyègúnlẹ̀ láti UK, àwọn ni wọ́n máa jẹ́ agbọ̀ràndún QH Radio. Ayégbèǹgbè òye tá a máa fún wọn nìyẹn. Ṣé ti rí bàbá agbọ̀ràndùn, bàbá agbọ̀ràndùn of QH Radio, àti fún Pastor Israel Oyègúnlẹ̀ láti UK, ohun tá a fún wọn nìyẹn. Adẹ̀kí mọ́mi wa grandma QH Radio láti Amẹ́ríkà. Akí Mrs Adébísí Adékọ̀yà láti Egypt pọnà káàbọ̀. Bákan náà la kí mọ́mi wa Mrs Josephine Obidipe láti Dublin, Ireland, pé a ti rọ́wọ́ yín o bí ẹ ṣe wọlé sórí ètò. Bàbá, ẹ kí àwọn olólùfẹ́ yín pé ó tó ọjọ́ 2, ó tó ọjọ́ 3.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé ó tó ọjọ́ 2, ó tó ọjọ́ 3. Èmi èèyàn yín tòótọ́, olóyè Ẹgbẹ́dòkun tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Ẹlẹ́yọ̀. Ẹlẹ́yọ̀ ó kó wa kó ní ogun ayé o. Ogun ayé ò ní borí wa.
Àmín.
Àní fojú sunkún, àní gbaragbàrìwẹ̀.
Àmín.
Lágbára Elédùmarè, ẹ̀ àárẹ̀ àánú gbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí.
Àmín. Ẹ ká mọ̀ gbára wa lásìkò, mo fẹ́ kẹ́ ẹ là kó yé àwọn èèyàn. Àwọn èèyàn wọ́n pè mí lọ́dún tó kọjá, tẹ́ ẹ bá rántí. Ọṣẹ kan bẹ tẹ́ ẹ polówó ní ọdún tó lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ pọṣẹ yẹn ní kinní kan owó.
Atónígbà. Atónígbà.
Atónígbà.
Bẹ́ẹ̀ni.
Ọṣẹ atónígbà.
Atónígbà tó jẹ́ ọṣẹ apọ̀tá. Ọṣẹ náà jẹ́ ọṣẹ atúndè àbí àgbélépọ̀tá.
Ok.
Ẹ̀hẹ́n, bóyá wọ́n ń porí èèyàn níbi ni àbọ̀ náà dímọ̀ yàn ní.
Ṣé wọ́n máa pèrè yẹn níbi ni?
Wọ́n máa pèrè èèyàn níbi o.
Kí lè yẹn ṣe fún wọn tí wọ́n fi máa pèrè èèyàn bí?
Ẹ kì í ṣe gbogbo ẹni téèyàn bá ṣẹ̀ náà ni máa bínú èèyàn. Ẹlòmíín wà téèyàn ò ṣẹ̀ tí wọ́n ṣàdédé máa bí wọ́n, àwọn kan wà wọ́n ṣàdédé bínú èèyàn.
Ok.
Sọ ti eyín.
Wọ́n kàn lè máa bínú èèyàn.
Ẹni tá a sì ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀, Elédùmarè ò ní jẹ́ àṣẹ.
Àmín.
Torí inú jìn, àmọ́ ẹni tó èrò fẹ́ pòpò dénú. Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmọ́ lè tí ní Ọṣẹ náà ṣe atóní gbà.
Àmì tinú. Ọṣẹ tẹ̀ ń sọ yẹn Lọ́dún tó lọ́ngbà tẹ polówó, ẹ rántí pé iléeṣẹ́ wa ń bi tá a wà lọ́hùn.
La pè ọṣẹ náà. Bẹ́ẹ̀ ni.
Láyé àti polówó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wá yọ mí lẹ́nu, wọn ní ọṣẹ yẹn ṣiṣẹ́ gan. Àwọn iṣẹ́ wo gangan lọ́ṣẹ yẹn ń ṣe? Àgbélépọ̀tà tó nígbà, kí lè túmọ̀ àwọn gbogbo ọ̀rọ̀ yẹn?
Ṣe rí ọṣẹ atónígbà àgbélépọ̀tà túmọ̀ sí wípé gbogbo ogun tó bá dojú kọ̀yàn, bó ṣe wulẹ̀ kógun náà ò le tó, bóyá lẹ́nu iṣẹ́ ni, bóyá nílé ọkọ ni, bóyá ní ìrìn àjò, gbogbo ibikíbi téèyàn bá wà tó bá ti jẹmọ́ bí ogun, bóyá nǹkan ò lọ déédé, bóyá èèyàn ń dáwọ́lé nǹkan, èèyàn ò ṣàṣeyọrí rẹ̀, èèyàn ilé kan ilẹ̀ kan lèèyàn rà, lèèyàn ti gbìyànjú gbìyànjú tí ò rí kọ́, àbí bí àìsàn kan ní tiẹ̀ ń dá yẹn láàmú lágbo ara téèyàn ti lògùn lògùn tí ò mójútu rẹ̀.
Ok. Akí Mrs Àbáyọ̀mí láti Sùúrùlérè nípínlẹ̀ Èkó.
Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà ogun ayé ni. Àbí ẹni èèyàn ń wá, èèyàn fẹ́ gbaṣẹ́, ó ti pòyì pòyì pòyì, kò rọ́nà àbáyọ.
Ok.
Só ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ara rẹ̀ náà ni, ara ogun náà ni. Ẹlòmíì obìnrin ni tó dáa tó sì lẹ́wà, kò lórí ọkọ, bóyá bọ́kọ bẹ́lẹ̀ bá ti gbé yóò gbé jùlẹ̀, bẹ́lẹ̀ bá ti gbé yóò gbé àgbéjùlẹ̀ àgbéjùlẹ̀ làgbége léra. Irú rẹ̀ náà ogun náà ni.
Ogun náà ni.
Ń sì ń bẹ lára ọkùnrin náà bẹ́ẹ̀ náà, tó jẹ́ pé bọ́kùnrin ilé bóbìnrin ilé bá rí lónìí, bọ́ bá ti gbé káàkiri bíjọ́ mélòó kan, wọ́n tún jura wọn lẹ̀. Ara ogun náà ni. So àwọn ogun bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọṣẹ atónígbà náà ó lágbára láti ṣẹ́ àwọn ogun náà. Kò sí bí ogun ọ̀hún ṣe le tó, kò sógun tó le tágbára Elédùmarè ò ká. Kò sí bógun ṣe le tó, gbogbo ohun tí bá ti ń jógun lágbára Ọlọ́run ká.
Ṣé irú ọṣẹ tẹ́ ẹ tà last year táwọn èèyàn pè ní kó ṣiṣẹ́ yẹn, ṣerú ẹ̀ náà lélẹ̀ tẹ́ tó ń gbé wá sí?
Bẹ́ẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ ni, irú rẹ̀ ni, ṣùgbọ́n tún lórí sí míì tí mo gbé dání sí kejì rẹ̀ fẹ́ni tó bá lórí ọ̀fẹ́ rẹ̀.
Ok, ó túmọ̀ sí pé ọṣẹ tí ẹ wá sọ̀rọ̀ ẹ̀ sìn oríṣi méjì ni.
Oríṣi méjì ni. Atónígbà yẹn.
Àkọ́kọ́ ni atónígbà tẹ́ gbà tẹ́ ní pé tí wọ́n bá ṣe nǹkan
Ó ní. Ti gbanu atónígbà ti gbanilé.
Ok, ṣé ò lẹ́mú dání?
Ó ní.
Òun lẹ sọ pé ẹni tó bá lò ó, gbogbo nǹkan tó bá jẹ mọ́ attack tí wọ́n bá ń pèrè ẹni tó bá ń fọṣẹ yẹn ó máa padà.
Pátápátá yóò padà síbi tó ti wá ní. Ẹni tó bá lo ọṣẹ, ẹni tó bá, ẹ máa gbọ́, ẹjẹ ṣàlàyé fún yẹn, ẹni tó bá lo ọṣẹ ẹ̀hún tó bá ní òṣìṣẹ́, ẹ̀rọ ló pa o. Ṣe rí àwọn èèyàn, wọ́n máa ń síyàn gbọ́. Ẹlòmíì tó bá rọ ọṣẹ akọ̀tá àbí ọ̀rọ̀ arú ọṣẹ tá à ń polówó yìí, yóò wá máa sọ, ó wá lè máa sọ fún yín pé òun ò rówó. Ṣé ọṣẹ tí ó fi rówó la pè fún un?
Ọ̀tá ni ẹni ó máa defend.
Gbogbo tó bá jẹ́ bí ogun.
ó máa gbà sílẹ̀ lọ́wọ́ ọ̀tá.
Gbogbo tó bá jẹ́ bí ogun lára èèyàn.
Torí ẹ sọ kò ní nǹkan kan ṣe pẹ̀lú owó.
Irọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀.
Ṣùgbọ́n ìwọ gan tó bá lówó tó fẹ́ defend ara ẹ̀.
Ṣùgbọ́n nígbàgbọ́ pé Tó fẹ́ ẹ̀hẹ́n, bí wọ́n gan bá tẹ̀ lówó tó pò fẹ́ kán pọ́n kéke, àwọn kan wà tí wọ́n máa pààyàn o, tí wọ́n máa bínú.
Wọ́n kàn lè máa bínú láìṣẹ̀.
tí wọ́n kàn máa bínú, tí wọ́n da ọ̀rọ̀ ntẹ̀yàn tí ń tó bọ̀, Elédùmarè ò ní jáde tí ó dàrú.
Àmín.
Àwọn kan wà bẹ́ẹ̀, irú ọṣẹ náà, irú ọṣẹ ìyá máa ṣiṣẹ́ fún nǹkan bẹ́ẹ̀. Bí ẹnìkan ń porí èèyàn, ẹnìkan sá kọ́nà, kò bá èèyàn bá àgbọ̀n mọ̀, ẹni tí ń porí ẹ̀ tẹ́lẹ̀ náà, ó sì kò rọrùn kéèyàn ó mọ̀.
Bẹ́ẹ̀ ni, yóò lè mọ̀.
Ṣùgbọ́n téèyàn bá ní ọṣẹ atónígbà yìí tí bá ń wẹ̀, tó bá jẹ́ pé ń pa pé ogun ni o, àbẹ́nìkan ń dà mí láàmú, àbí mò ń jẹun lójú oorun, àbí yẹn gbogbo ẹ tí bá ti ń jẹun lójú oorun.
Ṣé oúnjẹ ojú oorun yẹn náà ò dá ni?
Oúnjẹ ojú oorun nílẹ̀ Yorùbá, ó túmọ̀ sí pé àṣàsí ni, ẹni tó bá mọ̀.
Ok, tọ́lá lómi wà tí pé tó bá ti jẹun lójú oorun báyìí, tí lè bá mọ yọkàn mú mi ni òun believe pọ̀ náà ti fún un ní.
Tó ẹni tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí Oúnjẹ alẹ́ olúwa kọ́ o.
Òun máa rò pé oúnjẹ alẹ́ olúwa ni.
Ẹni tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí, kó máa wò gbogbo tó máa ń ṣe lásìkò náà, yóò máa dojú délẹ̀ ni. Àbí ẹni tí ń bá èèyàn láṣọṣepọ̀ lójú oorun.
Ìyẹn náà dá.
Àbẹ́ni tí eégún lé lójú oorun.
Ah, ìgbádùn lè lómi ìkà kún.
Ìgbádùn kan o. So ti yẹn, àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá ń ṣẹlẹ̀ síyàn ní ojú oorun, kódà tí yẹn bá fẹ́ dáwọ́ léṣẹ́ kan, bóyá wọ́n fẹ́ gbé contract kan àbí nǹkan kan fún yàn, téèyàn báyìí lára pé òun súnmọ́ obìnrin lójú oorun àbó òun jẹun lójú oorun, kóńtọ̀ mọ́ fúra nǹkan yẹn ò ní bọ́ sí i. So ti yẹn, gbogbo nǹkan báyìí ìfàsẹ́yìn ni.
Ó lè fa ìfàsẹ́yìn.
Ń fà ní kì í ṣe pé ó lè fà, kò sí nǹkan míì tí máa ń fà jù bá ń lọ. Ṣé ìbá mi ti yé yín?
Ìyẹn fún ọṣẹ atónígbà yẹn.
Fún ọṣẹ atónígbà o.
Ó dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀ẹ̀kejì ńkọ́?
Ṣé wàá rí ọṣẹ lẹ́ẹ̀kejì yìí, bàbá, mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ mi o.
Kódà ó ń yé mi dáadáa.
Torí ẹlòmíín bá pè yín, tẹlòmíín bá ṣe nǹkan kan àbó gbà nǹkan lọ́wọ́, tó bá pè yín fún àkíyèsí kan, ẹ̀yin náà lè máa rán létí pé tó níjọ́ tí wọ́n sọ̀rọ̀ ọṣẹ yìí, báyìí báyìí ni wọ́n ṣe pé o. Ṣé ń gbọ́ ìbá mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ rí ọṣẹ tó jẹ́ sọ lẹ́ẹ̀kejì yìí, a lè pè lọ́sẹ̀ àwúrẹ́, a sì lè pè lọ́sẹ̀ ọ̀la fẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí.
Àwúre tàbí ọṣẹ ọlà.
Ọ̀la tí ò ní ìpalára kankan nínú. Ẹ wo, mo fẹ́ kéèyàn ẹni tó bá lágbára láti rà, kí wọ́n, ẹni tó bá rà, ẹni tó bá gbà kó fún yín lésì o, ẹni tó bá lò tí ò bá rí bẹ́ẹ̀.
Ok, ìyẹn ọṣẹ àwúre àbọ̀ṣẹ ọlà.
Bẹ́ẹ̀ ni.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú oògùn owó.
Kò ní nǹkan oògùn owó bó o.
Torí ẹ bẹ́ẹ̀ ṣe
Kò sí gbogbo tó wà bẹ́ẹ̀ tá a fi ṣe, kò sí nǹkan kan tó jẹ́ nǹkan burúkú kankan, kódà kò sí nǹkan tí Ẹ máa gbọ́.
Torí àwọn tọ́jà àwọn olólùfẹ́ wa bọ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ wa làwa náà ṣe nífẹ̀ẹ́ wọn.
Ẹ máa gbọ́, Kò sí nǹkan kan tó jẹ́ nǹkan ẹ̀yà èèyàn àbí nǹkan kan bẹ́ẹ̀.
Ó ti tán, ọ̀tán nù.
Mo tún búra, mo tún fọlọ́run búra, nǹkan gbogbo tó wà bẹ́ẹ̀ tún ṣe nǹkan tọ́lọ́run lòdì sí, kì í ṣe nǹkan bóyá bí nǹkan tí a lè pè lára mù téèyàn gbọ́dọ̀ fọwọ́ kàn àbí téèyàn gbọ́dọ̀ ṣe irọ́, àbí ọ̀sẹ̀ téèyàn wẹ̀ tí ó dọjọ́ wájú tí ó béèrè nǹkan kan, àbí tí wọ́n pè é máa ṣe nǹkan kan fún, àbí kéèyàn máa rúbọ nǹkan fún, kò sí nǹkan tó jọ.
Ọkàn mi ti balẹ̀.
Ṣé ń gbọ́ ìbá mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ rí ọṣẹ yẹn, ẹni tó bá ní lọ́wọ́, tó bá gbà, iye tó bá fẹ́ rí òun fúnra rẹ̀ ni ó sọ, yóò sì rí o.
Yóò sọ èyí tó fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì rí.
Mo fi Elédùmarè búra.
Ṣé bí ẹnu iṣẹ́ rẹ̀ náà ni ó ti rí?
Lẹ́nu iṣẹ́ rẹ̀ ni o.
Ọ̀nà àrà.
Ọ̀nà àrà ni o, kì í ṣe pé àlùjọ ló gbowó wá o.
Kì í ṣe pé àlùjọ̀nnú ká gbowó wá.
Irọ́ o.
Ah, ó ti tán nù.
Ṣùgbọ́n lẹ́nu iṣẹ́ tí bá ń ṣe, So ti yín bá ọṣẹ náà bá ṣe parí ọṣẹ yìí nísìnyí, ọṣẹ inú igi ìrókò la máa kó sí. Bá a ṣe wá parí rẹ̀ nísìnyí, ẹni tó bá ń ra ọṣẹ wọn, òun fúnra ẹ̀ ni ó lọ wá owó tí wọ́n bá ń ná nílùú tí bá ń gbé. Ká ní pé gbogbo ìlú tí èèyàn bá ń gbé, owó tí wọ́n bá ń ná ń bẹ̀, èèyàn wá lọ wá.
Ìgbọ́dọ̀ tí wàá ní sí sídì nàná ń bí.
Bẹ́ẹ̀ ṣe Ṣe owó tán ná lọ́dọ̀ yìí, tí èèyàn bá ti wá wẹ̀yọ̀ kan rẹ̀, ká ní pé igi kan ní fà sí, ẹ̀yin lẹ́sọ̀ igi odò yẹn di tẹ́ bá fẹ́ tẹ́ fẹ́ rí lọ́dún níbi tó kù kọ́dún ikú sí ní sí àbí yóò bá mi.
Wọ́n sì ná náírà ní Nàìjíríà. Kì í ṣe pé lọ́jọ́ kan àbí lọ́jọ́ méjì o.
Lọ́jọ́ kan kọ́ o, pé nínú ọdún yìí Pé mo fẹ́ ṣe nǹkan rere tó tó báyìí àbí.
pé níwọ̀n bá tó kù kọ́dún parí. Kólúwẹ̀ ṣe máa ṣàṣejù kankan ní mẹ́lọ̀ 100 billion o ò lè rí yẹn o, ó ti pọ̀ ju o.
Tẹ́ bá ti kọ odò, tẹ́ bá ti kọ sẹ́yìn rẹ̀, ẹ rí nǹkan tó tó bẹ́ẹ̀ o.
Aláṣejù lẹ́lòmíì o.
Èmi ò mọ o.
Owó téèyàn ò ní rí ní ọkọ̀ ọbẹ̀ o.
Nísìnyí lẹ́ ká ní pé Mo ń bọ̀.
Ó máa ní bàbá òun ò rí 120 billion O.
Irọ́ o. Ká ní pé bí lọ́dọ̀ tiwa nísìnyí, tí ma fẹ́ ṣe, tí mi bá ṣe fúnra mi.
Kakúrò ẹ̀yin lè fẹ́ ṣe fàpẹrẹ.
Ká ní pé tí ma fi 1,000 sí lórí rẹ̀, irú 1,000 yẹn, mo lè yí 100 million. Màá fi odò mẹ́fà sí lẹ́yìn, yóò ṣiṣẹ́ o.
Ṣùgbọ́n ìrìn àjò ọdún kan nìyẹn ṣá.
Ṣùgbọ́n láàrin ọdún, gidi pé lọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì o.
Ẹ máa rò pé bóyá lọ́la ẹ ti máa
Bẹ́ẹ̀ lómi àwọn àlọ́sẹ̀ yẹn tó wà pé bàbá mo ti lò kó ṣiṣẹ́, bẹ́ẹ̀ kọ́ o. Ṣùgbọ́n mo ní ìdánilójú pé téèyàn bá lò ní ọdún kan yẹn, yóò ṣe nǹkan tó ju tó dé pé yóò pé tí yóò bá tún ju bẹ́ẹ̀ lọ lókun.
Dandan kọ́ ni kówó yẹn wá lódìdí.
Irọ́ o.
Ẹ já là á.
Kì í ṣe pé dandan yóò wà lódìdí lẹ́ẹ̀kan náà o.
Àlùjánu nìyẹn, àwọn òde polówó kan bẹ́ẹ̀ yẹn ń bí.
Irọ́ o, irọ́ irọ́ Irọ́, irọ́ o. Ṣùgbọ́n lórí iṣẹ́ téèyàn bá ń ṣe.
Àbí ẹni tó gbaṣẹ́ inú 100 million, èyí gba kọ́ra 2.5 kan, three million, three million kan wá, kìíní kan wá, 750.
Orí 1 million kan, orí kìíní kan. Sọ pé ara ó dẹ onítọ̀hún kó máa lọ nírọ̀rùn.
Tí ó sì nánà kùnà tó fi ń ṣe nǹkan.
Ó di dandan kó sóríire. Ṣé bá mi yé yín?
Kì í ṣe tí fi ń jàsùn tó káàkiri.
Irọ́ o.
Èyí èrò pàpàdà kílọ̀bù o.
Téèyàn bá ti Téèyàn bá ti kọ iye owó sí i, èyàn ẹ wàá kọ àkáǹtì nọ́mbà yín sí ogún bàbá wa ni o. Ó fọ́ nísìnyí.
Bàbá, ẹ má sọ̀rọ̀ lọ lórí kìíní yẹn mọ́.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ má sọ̀rọ̀ lọ lórí ẹ̀ mọ́. Nọ́mbà yìí ni kẹ́ ẹ jù ta.
Nọ́mbà mi.
Ẹ̀yin àtàwọn èèyàn lẹ́jọ́ máa sọ̀rọ̀.
Ẹ ṣe rí nọ́mbà mi, 090.
090.
60.
60.
300.
300.
508.
508. Ẹ jẹ́ àtúnpè.
090.
Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ṣé ẹ mọ̀ pé before 090, ẹ máa fi +234 síbẹ̀rẹ̀ kẹ́ ẹ tó wá tẹ 90 60.
nine zero 60. 300.
300.
508.
508. Ẹ jẹ́ àtún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí.
090.
090.
60.
60.
300.
300.
508.
5 0 8.
0
Ó kẹ́ ẹ̀kan tá a máa pè nọ́mbà yẹn.
090.
Lẹ́yìn ìgbà tẹ́ bá ti fi code number Nàìjíríà +234 90 60 300.
300. 508.
508.
Bẹ́ẹ̀ni.
Lórí àwọn iṣẹ́ méjèèjì tí bàbá ti polówó, èyí tẹ́ bá nídìí ń bẹ̀, ẹ pè wọ́n fún. Bàbá, ẹ jẹ́ yọ̀ǹda yín.
Ó dà, ẹ ṣeun.
Ẹ̀yin àtàwọn èèyàn, ẹjọ́ máa sọ tó bá ṣẹ́kù.
Ó dà, kò sí wàhálà.
Wọ́n ṣàlàyé, wọ́n lè bá gbọ́gẹ̀dẹ̀ bọ̀ láti Nàìjíríà.
Ẹ ṣeun jàre.
Wọ́n lẹ́gẹ̀dẹ̀ lẹ́gbẹ́ wa, mo ní bí ìgbẹ́ tí mo pa afẹ́jọ́ gẹ̀dẹ̀ ó tiẹ̀ ti ayé bọ̀bọ̀. Ẹ̀yin lè mọ́ jẹ́ àwọn dùndú níkíní kan yẹn. Ọ̀gẹ̀dẹ̀ tí bàbá gbé wá, kí ni ká fi dín? Ṣé ajẹ́ ń tútù ni àbí á fi dín dòdò?
Ẹ mi tẹ bá tẹ kọ́ tẹ bá gbẹ́fọ̀ bọ ẹ̀fọ́ wa.
Ah, dòdò ọ̀dá tẹ́ ẹ fi lè ṣe wà.
Ẹ̀fọ́.
Ẹni tẹ́ jẹ lánàá, ẹ sọ fún wa. Ọ̀ya, kí lẹ jẹ lánàá?
Alájẹjà máa bẹ́ẹ̀ tó lọ.
Ká mọ bí tó lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe é sọ kí tó tó parí?
Ẹ̀yin sọ kí tó tó parí.
Lọ́ọ̀yà bàbá Mohbad.
Torí tí mo jẹ́ lánàá tí máa sọ, wọ́n fi mi ṣe yẹ̀yẹ́.
Ẹ̀ á sọ kí tó tó parí.
Àmàlà yẹn wà ní ẹnu kúlà láti jẹta.
Ṣé ẹ gbàgbé ẹ̀sìn kúlà ni?
Mo mọ̀ fi ilẹ̀ bẹ́ẹ̀ ni. Ìyàwó mi wá fẹ́ dáná nígbà mo délé, mo ní wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n bá ń gbómi kaná, ó ní, "What are you doing?" Wọ́n ṣáà máa wo what I'm doing. Omi wá gbóná.
Ẹ bá dànù omi.
Mo á dá kànú omi, wọ́n á fìdí wọ díẹ̀ sí i, mo wá rò ó wá wí pé, "Ah, your stomach." Mo ní, "Ah, ẹni tí ya bí n bọ̀ fi tọ́ mi dàgbà rèé tó fi fẹ́ mi."
Wọ́n fi stomach Àdúgbò lọ́wọ́.
Àdúgbò lọ́wọ́, Alájì.
Tó ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ lánàá.
Bẹ́ẹ̀ ni, Alájì.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti máa rí wò etí wọ́n dẹ̀ máa pè wá lé lórí òun náà nìyẹn. Wọ́n ní àwọn legal team baba Mohbad, wọ́n ti ṣe press conference. Wọ́n rí wípé ńgbà tó bá ṣe press conference yẹn, gbogbo àgbáyé ló máa rí.
Ló máa rí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n ṣe lórí ẹ̀. Ní kókó nǹkan tí wọ́n ṣe lórí ẹ̀ náà ni pé àwọn fẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ wípé result autopsy tó jáde lọ́jọ́ sí àti gbogbo bí ọlọ́pàá ṣe ń kó àwọn èèyàn káàkiri tí àwọn kan ń lo owó agbára káàkiri Wọ́n ní ó jẹ́ nǹkan tí ò tá wọn lọ. Akí Mr. Ajani káàbọ̀ láti London.
Akí wọn.
Wọ́n ní
Ẹ fẹ́ gbé wọlé.
Wọ́n ní rìsọ́ọ̀kì àwọn náà ni wọ́n ní rìsọ́ọ̀tì yẹn kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n wá sọ̀rọ̀, wọn ní àwọn fẹ́ kí ọ̀gá àgbà ọlọ́pàá tán yányán.
Ìyẹn press conference autopsy yẹn.
Autopsy tí wọ́n ṣe fáwọn lọ́jọ́ sí.
Alhaji, kẹ́ tó máa ń bọ̀rọ̀ yẹn lọ́bẹ̀ láti rí i pé a máa ń praise SAN bàbá Mohbad pé wọ́n ń ṣiṣẹ́ bá àwọn kan rí i pé àwọn àṣiṣẹ́ tó.
Àìrọ́, wọ́n ń ṣiṣẹ́.
Wọ́n ń ṣiṣẹ́.
Wọ́n ń ṣiṣẹ́. In fact, ṣé ẹ mọ nǹkan tí wọ́n wá ṣe ń sìn tó wá dáa jù?
Ẹ ṣeun Alhaji, ẹ já gbọ́.
Àwọn èèyàn tí wọ́n ti ẹ mọ̀, inú tó ń bí wọn ò jẹ́ kán rí iṣẹ́ táwọn agbẹjọ́rò ń ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ pé SAN yẹn, wọ́n fa lọ́ọ̀yà táwọn èèyàn condemn?
Ìyẹn nígbà yẹn.
Ìyẹn lọ́ọ̀yà Odùmọ̀ṣù tó ṣiṣẹ́ lọ.
lọ́yọ̀ Odùmọ̀ṣù tó kọ́ ṣiṣẹ́ tẹ́lẹ̀.
SAN yìí, ìyẹn SAN Shittu, wọ́n làwọn rí i pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n.
La fi dálẹ̀ Yorùbá.
la fi Dálẹ̀ Yorùbá. Àwọn dẹ̀ rí i pé àgbàlagbà làwọn. Lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n kéré sáwọn lọ́jọ́ orí, wọ́n dẹ̀ tún kéré sáwọn Nínú iṣẹ́ pé èèyàn máa ń jura wọn lọ nípò.
nínú iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣùgbọ́n àwọn rí i pé àwọn gbọ́dọ̀ fi ọ̀rọ̀ náà wé ọwọ́ ọmọdé tán ní tí ọba tó pẹpẹ. Tàgbàlagbà lè mọ̀ wọnú akèrèǹgbè. Wọ́n láwọn nǹkan kan bẹ tó jẹ́ pé ọmọdé tó lòun ò ní bágbà ṣe kò ní ní àwọn ọgbọ́n ẹjọ́ òun. Ṣé wàá rágbàlagbà tó lòun ò ní bọ́mọdé náà ṣe, òun náà ní láwọn ọgbọ́n sìn.
Àwọn ọgbọ́n street sí.
Ó ti yé yín. SAN Shittu gbàgbọ́ nínú pé ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́.
Wọ́n fi mọ́.
Àtàwọn àti lọ́ọ̀yà Odùmọ̀ṣù náà jọ wá ń ṣiṣẹ́ pọ̀. Kódà gan wọ́n jọ ṣe press conference yẹn ni. Kókó tí wọ́n wá fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé àwọn fẹ́ kí ọ̀gá àgbà ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́bọ̀n pàṣẹ fún àwọn ọlọ́pàá ipe gbogbo ìwádìí tí wọ́n ṣe lórí ikú Mohbad yẹn, wọ́n hùwà gẹ́gẹ́ bí ẹni tó mọṣẹ́, wọ́n hùwà gẹ́gẹ́ bí ọlọ́pàá tó mọṣẹ́, pé kí ọ̀gá àgbà ọ̀gá ọlọ́pàá yányán.
Ẹni pé mò ń pàtẹ́wọ́ Alhaji.
Wọ́n lọ́gàá àgbà ọlọ́pàá yányán kó jọ kán bá wọn gbé àwọn ìgbìmọ̀ ọlọ́pàá gangan tó lè ṣiṣẹ́ yẹn lọ́nà tí yóò fi tẹ́ gbogbo aráàlú lọ́rùn, kọ́ bọ́ gbé dìde. Ẹ̀ẹ̀kejì, wọ́n ní kí adájọ́ tó wà ní nkíà ẹjọ́ yẹn ní coroner Pé ṣùgbọ́n ó kù níbọn ro.
coroner inquest.
Kán jọ kán tètè bá wọn gba ìbéèrè àwọn wọlé nínú eléyìí tí àwọn ti sọ wípé àwọn gbọ́dọ̀ ṣe private autopsy fúnrara tàwọn.
Autopsy.
Wọ́n nítorí bíjọba ìpínlẹ̀ Èkó ṣe parọ́ mọ́ laboratory l'Amẹ́ríkà, táwọn ìwé ìròyìn Punch dẹ̀ gbé jáde pé irọ́ ni wọ́n lọ síbẹ̀, pé àwọn fẹ́ ṣe private one.
Amẹ́ríkà.
Ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ẹ̀ ó pọ̀ lórí press conference yẹn. Òun láti fẹ́ mọ̀rọ̀ pé ojú wo lè fi wò. Ǹjẹ́ bí wọ́n ṣe kóra jọ tí wọ́n bá gbogbo àgbáyé sọ̀rọ̀, ṣáà lè sọ pé ó dáa, àbí ká sọ pé bí nǹkan ṣe ń ṣa àwọn èèyàn tí wọ́n ń kó wọn káàkiri, ká sọ pé kò dáa tó? Àbá lè sọ pé bá ṣe ṣe press conference yẹn kò yẹ kán ṣe bẹ́ẹ̀, kọ́lọ́pàá mọ́tò máa kó àwọn èèyàn sí, àbí bọ́n ṣe jáde tán bá gbogbo àgbáyé sọ̀rọ̀, àbá lè sọ pé òun gangan ló bójú mu jù? Ojú wo lẹ fi wo press conference yẹn àti gbogbo ọ̀nà tí wọ́n gbégbá àti bí wọ́n ṣe sọ gbogbo ètò ń bẹ lọ́kàn gbogbo àgbáyé náà sọ jáde o? Lóòótọ́ ẹnu tiwọn ló ti jáde, ṣùgbọ́n nǹkan tí gbogbo àgbáyé ń béèrè òun náà gbé jáde. Láfi ní ká fòye gbé lọ́sàn yìí.
Alhaji, kí n tó máa sọ̀rọ̀, Kí n tó sọ nǹkan kan lẹ́nu, ẹ jẹ́ kí n kọ́kọ́ pàtẹ́wọ́ fún lọ́ọ̀yà Legal team àti ti tẹ́lẹ̀ tí wọ́n tí ò tí wọ́n lò mọ́ ní o.
ká tó jọ fòye digest ẹ̀. àwọn legal team. Akí Mr Adéyẹmí Babs.
Àti gbogbo Legal team bàbá Mohbad pátápátá, ẹ jẹ́ n kọ́kọ́ pa àtẹ́wọ́ fún
Mr Adéyẹmí Babs láti Kòròdú. Ó yẹ pa.
Alhaji, ẹ máa bí wípé kí ni ìdí àtẹ́wọ́ tí mo pa?
Ó yẹ ṣá o.
Ìdí àtẹ́wọ́ tí mo pa ni wípé tẹ́ bá wo ètò tá a ṣe lánàá, pàápàá jùlọ lánàá, Alhaji, nínú ọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó ń pè wọlé, ẹ máa rí wípé nínú ìpè wọn, ẹ máa rí pé ìrẹ̀wẹ̀sì ọkàn ti fẹ́ máa dé bá wọn látàrí pé ṣé gbogbo àwọn tó bá ti wá ń jáde lórí ọ̀rọ̀ Mohbad lè fẹ́ máa arrest ni, látàrí pé woman tí wọ́n arrest, Àǹtí Ọláyínká l'Àbújá, ó ti fẹ́ máa múrẹ̀wẹ̀sì ọkàn bá àwọn èèyàn.
l'Àbújá.
Inú mi ṣe dùn pẹ̀lú ìpè tí bàbá tó pọ̀ láti Amẹ́ríkà tí wọ́n sọ pé àní dákẹ́ ọ̀rọ̀ ni, ariwo tá à ń pa àtọ̀rọ̀ tá à ń sọ la fi ń fún wọn pressure.
Bẹ́ẹ̀ náà ni mọ́mí tó pè wọlé ní last program lánàá náà, àwọn náà sọ the same thing.
Akínmọ́mi wa, grandma láti Atlanta, Georgia, grandma kan tó ti jáde láti bẹ̀.
A ní dákẹ́ ọ̀rọ̀ ni, a sì ní dákẹ́ àdúrà. Inú mi wá dùn pẹ̀lú ohun tẹ́ gbé wá láàárọ̀ ọkọ. Ẹ béèrè pé ṣé press conference tí wọ́n ṣe ṣó dáa àbí kò dáa, látàrí pé kọ́mọ̀ tó máa gbé àwọn
kọ́mọ̀ tó di pé wọ́n á tún máa torí ìyẹn tó lọ́ mọ́ sàwọn èèyàn káàkiri ṣáà lè sọ pé ó dáa tó.
Tí wọ́n ṣe, 100% ó dáa.
Ó tẹ́ yín lọ́rùn.
Ìkejì wa ni pé press conference yẹn, fún ẹni tó bá ló, torí kì í ṣe gbogbo yẹn lójú tí Alájí o, ọ̀pọ̀lọpọ̀ ń jalè tó jó tí wọ́n tó jẹ́ pé àwọn ni wọ́n tún máa ń gbá front o. Ṣùgbọ́n fún ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, fún ẹni tó bá lójú lójú ń tì, press release tí wọ́n ṣe, Alájí, ó yẹ kí ojú tì láti orí ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà títí dé sàlẹ̀ tó wà ní bottom pátápátá. Ó yẹ kójú tì àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú press release tí wọ́n ṣe.
Kí lè rí tẹ̀ fi sọ pé ó yẹ kójú tì yàn?
Ẹ ṣeun, Alájí. Pẹ̀lú statement kan tó jáde nínú ọ̀rọ̀ tí wọ́n sọ wípé kì í ṣe bó ṣe yẹ kí wọ́n conduct nípa ọ̀rọ̀ Mohbad ni wọ́n conduct yẹn, mélòó la fẹ́ sọ?
Wọ́n ní wọn wùwà gẹ́gẹ́ bí professional.
Wọn wùwà bí ọlọ́pàá ni. Ọ̀tọ̀ ní pé kẹ́ ń wà bí professional, ọ̀tọ̀ kẹ́ ń wà bí ọlọ́pàá. Alájẹ́ lómi wà bí ọlọ́pàá sọ pé ẹ tẹ̀ wá ṣe dáadáa tó. Wọn wùwà bí ọlọ́pàá rárá rárá.
Wọn wùwà bí ọlọ́pàá.
Wọn wùwà bí ọlọ́pàá tó wọ uniform tó ń save life ọmọ ẹ̀dá. Àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n hùwà jọ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ ni.
Lámọ̀tẹ́kùn lásán.
Nàìjíríà tí mo lọ recently, aláwọ̀ yẹn sọ fún mi pé wọ́n mo dé field program, Alájì, Àmọ̀tẹ́kùn mo ní tó handle most of things lórí field, everything dẹ̀ ń wà òkè wọn lọ. Mọ́ wá ní pé ẹ̀ wá o, ṣe ẹ̀mí pé ọ̀rọ̀ tiwa ti di pé wọ́n sì wà là ń wá sí Nàìjíríà òkè, kí ló ṣẹlẹ̀ o? Wọ́n fi ń yé mi pé ǹjẹ́ mi mọ̀ pé àwọn èèyàn ní rest of mind lórí Àmọ̀tẹ́kùn ju ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ, and it's a shame.
Àmọ̀tẹ́kùn.
Àwọn èèyàn wọ́n ní ọkàn balẹ̀ lórí àwọn Àmọ̀tẹ́kùn ju ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ, pé ọlọ́pàá ń gbàbọ̀dé fáwọn èèyàn.
Nǹkan ti fẹ́ mọ yíwọ́ tó bá rí bẹ́ẹ̀.
Nígbà tí mo gbọ́dọ̀, Aláàjì, in fact.
Ìrẹ̀wẹ̀sì ọkàn ni ó fà á fà rẹ̀wẹ̀sì.
So press release wọ́n ṣe, ìtìjú ló jẹ́ fún gbogbo ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, látàrí pé ẹ ṣeṣẹ́ kankan lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣé police station kọ́ ni àwọn so-called olóyè Mr Elegushi ń sọ ní police station pé ilẹ̀ kan làwọn máa tà?
Kíní yẹn dùn àwọn èèyàn gbà tí
tá a máa fi bẹjọ́ ìjẹ́ police station, àwọn ọlọ́pàá dẹ́wọ̀n mẹ́ta wọ uniform.
Màmá kan béèrè lórí ètò ìjọ yẹn, wọ́n ní ẹjọ́ ọ̀rọ̀ yẹn.
Mo dábìí pé ṣé police station náà ti ń béèrè ọ̀rọ̀ yẹn ṣá? Police station ní, Alhaji, the same police station ní Darosa dúró sí àti àdúrà àti Abọ́sẹ̀dé tí Darosa sọ wípé òun kọ́ lòun ẹ̀ ń bá mọ̀ òkú pàdúrà ni, àti wọ́n ní o àti wọ́n kọ́ o. Ǹjẹ́ ṣó yẹ káwọn méjèèjì lọ sílé ńjọ́ yẹn tó wá jẹ́ pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́? Àwọn náà ni wọ́n tún padà fún security lọ sílé. Ẹni tó ń jà fún justice ọmọ ẹ̀, ó lọ lé empty handed, ẹ̀ fọlọ́pàá sí kẹ̀ lọ sílé. This same police station ni Mohbad competition lọ.
Pé ẹ gbà
Ìpè ẹgbà mi o, wọ́n ń lépa ẹ̀mí mi. Ọmọ tó jẹ́ pé ẹ̀mí pọ̀ lórin ni, òkìkí ẹ̀ ti ń jáde, ó wá ní ẹgbà mi, wọ́n lépa ẹ̀mí mi, àwọn báyìí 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 lépa ẹ̀mí mi. Ǹjẹ́ àwọn tó ń lépa ẹ̀mí ẹ̀, ṣé wọ́n kọjá òfin orílẹ̀-èdè Nàìjíríà ni? Àwọn ọlọ́pàá ẹ̀ náà ni wọ́n ṣe nǹkan kan. The same police station tí Mohbad competition sí, the same police station náà ni Mr Elegushi lọ ti lọ competition against baba Mohbad, tí wọ́n dẹ̀ invite baba Mohbad síbẹ̀, kò wá.
Ó lágbára.
Kí wàá la fẹ́ sọ nípa àwọn ọlọ́pàá? So tí àwọn legal team bá kọ ọ̀rọ̀ against àwọn ọlọ́pàá yìí pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, they are 100% right. Ìyẹn ni pé gbogbo nǹkan tó ń dun àwọn aráàlú làwọn legal team ti ń sọ jáde. Ìyẹn ni pé wọ́n ti ń ṣe wọn bí iṣẹ́. Tó bá dẹ̀ ni pé àwọn still wọn fún wọn response, kán máa fún wọn ní pressure every day and night, kán jẹ́ kí gbogbo àgbáyé máa ń pè é ọlọ́pàá Nàìjíríà, they are not well known, they are not well known. Wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n kẹ̀kẹ́ ayọ̀ sọ́run, wọ́n fi ń gba owó èpè lójoojúmọ́ ni. Etí wo ló ń gbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà pé àdúrà kú, ìmọ́lẹ̀ kú sínú ilé, sorry, ìmọ́lẹ̀ kú sínú ilé, àwọn èèyàn dẹ̀ wà nínú ilé tó kú sí, and up till date tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n kó àwọn tó wà nínú ilé títí dòní, wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ wọn títí dòní. Àwọn tí ó sì mẹ̀lẹ́ ń tì mọ́lé. Ǹjẹ́ nọ́ọ̀sì tẹ́ ẹ tì mọ́lé lọ́jọ́ kìíní àná, Ṣàgbọ́n kankan mọ́ lónìí? Nọ́ọ̀sì ẹ ló fún lábẹ́rẹ́ àbí kò fún lábẹ́rẹ́ tẹ́lẹ̀ wá láti Benin Republic? Ṣàgbọ́n kankan mọ́ nípa nọ́ọ̀sì dòní?
Àmọ́ bíi tí nọ́ọ̀sì yẹn wọ́n ti Ìyẹn ti cooperate, bó ṣe cooperate wá ìwọ́n tiẹ̀ ọ̀yà Ọlọ́run bẹ́ẹ̀ fa etí ẹ̀
Àgbọ̀n kankan mọ́ títí dòní. Fàyè tiẹ̀, àgbọ̀n kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà sì ni àwọn ọlọ́pàá náà dẹ̀ ní.
Ah, ọ̀rọ̀ ìlágbára.
Bọ́ọ̀rọ̀ òkú wọn bá ṣe ń gbé lọ sí police station kẹ fún àwọn ní dẹ́rì ẹ fún bàbá Mohbad títí dòní. Ǹjẹ́ kí làwọn ọlọ́pàá ṣe? Wọ́n fail wa lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Inú mi ṣe dùn pé àwọn legal team press release tẹ́ ṣe, I'm so happy látàrí pé wọ́n tún boost morale wa tá à ń support justice for Mohbad ni.
Ó tẹ́ yín lọ́rùn.
Because táwa lórí rédíò tá a máa ń pariwo justice for Mohbad, táwọn callers bá ń kọ̀ wọlé, táwọn legal team táwọn gbọ́ kankan lẹ́nu wọn, á dàbí pé Àbí wọ́n ti sọ̀kọ́mù ni.
A fẹ́ máa kó rẹ̀wẹ̀sì. A fẹ́ fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Bọ̀ pẹ̀lú press release Alhaji, ó tún fẹ́ mi ní 100% ginger pé ẹ jẹ́ ká máa fire justice for Mohbad lọ.
Ó túmọ̀ sí pé ìdájọ́ máa wá.
Bẹ́ẹ̀ ni.
Ká má ká má ní rẹ̀wẹ̀sì ọkàn.
Tó bá dọ̀la Tó bá dọ̀la gan ti máa ń rìn lórílẹ̀‐èdè Nàìjíríà, tá máa gbé mi gan mọ́ṣẹ́ gbàǹtí Ọláyínká, mo mọ̀ ẹ́ pé àwọn yóò tún máa support lẹ́yìn pé rárá sẹ́ àní dákẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á sì máa support pé ẹjọ́ sì ń.
Bẹ́ẹ̀ ni, nítorí pé àfẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí.
Ẹjọ́ sì ń lọ. Ẹ ló mà ìyálòde QH Radio fún gbogbo Great Britain.
Ẹ káàsán.
Ìyálòde ní kò gbọdọ̀ rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ bẹ́ẹ̀ lánàá, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun mà, wọ́n làwọn ò fẹ́ kó máa rẹ̀ wá.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ mú wálé ní ó dùn wọ́n wá nù dáadáa. Mo dẹ̀ mọ̀ kó máa dùn mọ́ everybody nínú because gbogbo ibi tá à ń lọ, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń ṣí ọ̀nà ibi tá à ń lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
Ṣé ẹ rí àwọn ọlọ́pàá yẹn tẹ̀ rò pé wọ́n fail wa, wọ́n fail ara wọn. Because gbogbo ẹni tó jẹ, tó lọ jẹ, tó jẹ rìbá ìmíì tí ò bá lè withstand ẹ̀, ó máa poison ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí àṣírí, yes bàbá, àṣírí wọn máa tú, àṣírí wọn ó máa tú. Ṣé ní gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Mohbad pátápátá, wọn ò ní lọ láì jìyà, ẹ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Wípé àní rí justice yẹn, irọ́ ni, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ sọ pé ẹ rí, a máa rí gbà tẹ́ pé inú everybody máa dùn, tẹ́ pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, tó ń sọ, tó ń wà, tó ń tó ń tó ń kó sábẹ́lé, tó ń kó sókè, tí wọ́n fẹ́ ká rí, gbogbo pátá ní àṣírí wọn máa tú.
Ẹ ti jẹ́ n sọ̀rọ̀ tán.
Tó ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ ni mà.
Because omi ojú Joseph Alọ́ba tó ń ké lójoojúmọ́, àánú Ọlọ́run dẹ̀ ti ṣàánú wọn.
Àmín.
Ọlọ́run ti ṣàánú wọn. Kí gbogbo àwọn tó lọ́wọ́ nù ẹ̀ ẹ̀ pé ah, kójú má tì mí, ẹ wò ó, sniper ló máa jẹ, sniper ló máa gbé mu, ìyẹn ò dẹ̀ kan àwa.
Kó kányàn.
Àwa kárí justice tá àdúrà fún ni.
Ìyẹn ò káyé.
That's why sọ pé àfẹ́ negative impact, positive ni.
Kò káyé bọ̀.
Gbogbo wa tá a bá ti jí láàárọ̀ nípa justice for Mohbad is positive. We are positive person and we are going to get positive justice for Mohbad. Kò sí o ní àṣẹ láti gbẹ̀mí èèyàn débi pé kí ẹ wá gbẹ̀mí àwọn wàlíù Ọlọ́run. Ọlọ́run máa ń bínú gan. Wòlíì Ọlọ́run ni Mohbad, Ọlọ́run máa ń bínú gan. Gbogbo wọn náà láì ìkọ̀ọ̀kan náà máa jìyà. Sùúrù ní kẹjẹ ká ní fáwọn lọ́ọ̀yà yìí. Àwọn lọ́ọ̀yà yìí ò ń ṣọmọdé. Ó ní bó bá níbì kan tí wọ́n gbẹ́rù, tí wọ́n bá níbì kan tán, ọ̀rọ̀ kí náà ti pè yẹn, DNA yẹn sórí ẹ̀, mo máa solution wà fún yẹn. Ta ló pa Mohbad? Òun ni ká máa béèrè. Tá bá ti rẹ́ni tó pa Mohbad, kọ́ lọ gbé ẹlẹ́yìn. Ẹni tó lọ́mọ máa lọ gbé ọmọ fẹ́ni tó lọ́mọ. Ó mẹni tó lọ́mọ mọ̀ bí tó ti rí ọmọ he, bí ilé alágbo ló ti rí ni o. Anywhere tó bá ti rí ọmọ, she will go and give it to them. Ìyẹn kò kàn wá àrán. Ta ló pa Mohbad? The nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, yẹn làwa dúró dè. Justice for Mohbad. Ẹni àgbẹ̀ kì í ṣe agbára èèyàn o.
Ní agbára ti Ọlọ́run ni. Tó bá ti jẹ́ pọ́nà lónìí ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Sínú rẹ̀.
Tó tún wá sọ fún wa pé gbogbo agbára tó wà láyé àti ọ̀run lòun ti ní bàbá ti ní Ọlọ́run ti fi fóun. Ó ní kí ni òun ò lè ṣe?
Bẹ́ẹ̀ni.
Kí lòun ò lè ṣe?
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ ni kẹjẹ́ ká ní ká dẹ̀ máa gbàdúrà ran àwọn lọ́ọ̀yà tó ń ṣiṣẹ́ lọ́wọ́. Gbogbo ọ̀nà tá a máa fi rí justice, Ọlọ́run máa là fún wa lẹ́sẹ̀ẹsẹ̀.
Àmín
Àmì Ọlọ́run, àmì mà.
Ẹni tó bá ní kò ní bọ́ tó máa parẹ́.
o, àmín o.
Ó máa parẹ́ bí sínú òkun pupa báwọn ọmọ Fáráò ṣe parẹ́.
Àmì, àmì. Àmì, àmì, àmì mà.
Ọlọ́run máa demolish wọn bó ṣe demolish Sódómà Gòmórà ni.
Àmì.
Ìyẹn ti dúró, ẹ jẹ́ fi platform fẹ́ lòmí.
Ẹ ṣé gan ni mà, Ìyálòde QH Radio ní Great Britain.
Aláàjì, kí ìpè mi tó wọlé, ó náà kan tẹ́ ẹ sọ wípé wọ́n ti kọ lẹ́tà ipò sọ fún adájọ́ tó wà nípa ọ̀rọ̀ ní coroner inquest wípé àwọn fẹ́ ṣe private autopsy tàwọn.
Ok. Bẹ́ẹ̀ni. Pé kájọ kán bá wọn buwọ́ lù ú.
Ọ̀rọ̀ yẹn ló múnú mi dùn jù pé àwọn fẹ́ ṣe private autopsy tàwọn. Ibẹ̀ nínú mi ti wá dùn pé yes, àní pé rójú tu ọ̀rọ̀ tí àwọn àtìláyé bá ń gba plan A bí ọ̀rọ̀ ìyálóde, àwọn lọ́ọ̀yà, àwọn legal team náà ń gba plan B tiwọn.
Gbogbo ẹ̀ àjọ wa máa pàdé.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gba plan B tiwọn.
Àjọ máa pàdé ara wọn, àjọ máa pàdé ara wọn ni.
Grandma ti wọlé o. Grandma gbogbo Great Britain, wọ́n ti wọlé làbáyé.
Ìyá wa ti wọlé.
Àwa nìyẹn.
Ẹ girama o, girama, ẹ jọ̀ọ́, a ní òfin lórí ètò ilé èní mà.
Yes o.
Bẹ́ẹ̀ ni o, òfin tuntun.
Ṣé ń gbọ́ mà?
Ok, kí ló fi tuntun? Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín.
Òfin yẹn yóò fẹ́ jọ òfin Mósè o, girama.
Ok sà, mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ ẹ kí obìnrin kankan lórí ètò ilé ní.
Ọkùnrin nìkan ní kẹ̀kí.
Ìyẹn wà lè pọ̀ síbo. Ayé
Torí gbogbo àwọn eyín fúnjọ owó, eyín fúnjọ owó kankan yẹn,
ẹ̀yin lẹ́
Ìbàdí àrán yẹn.
àwa náà ti ń fúnjọ owó o. Ẹ ṣeun mà.
Aláàjì lórí àwa ní àwọn ẹ̀ṣẹ̀ màá dẹ̀ kí ẹ̀yin náà. Àgùntàṣọ́ lò. Àwọn ọkọ wa àgùntàṣọ́ lò.
Bẹ́ẹ̀ ni.
Olójú ẹgẹ́.
Ẹ o.
Olójú ẹgẹ́.
Àwa nìyẹn.
Olójú kò mú o lọ.
Ah, ah,
Olójú kò mú o lọ.
Grandma, grandma, èwu wa tún lélẹ̀ ní ìsìn torí Ọlọ́run.
grandma
Ọ̀gẹ̀ ebú ọ̀jọ̀ kan.
lẹ́fẹ̀ẹ́ tó fi kí wa báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun mà, ẹ pẹ́ fún wa.
Ayé máa jì ìṣe mo kàn yín lálẹ́ ọ̀nà ibi tí mo wà nínú mọ́tò. Ìgbà tí Aláàjì sọ pé ẹ lọ ṣe kọ́nà, mo ní ṣé ẹ̀yin náà ṣe kọ́nà ni, ṣé àti ṣe lẹ ṣe àbí wọ́n kàn bá yín gé kọ́nà òun
Ẹ ṣeun.
Irọ́.
lọ́ bá yín kùn ẹ lọ ṣọ́ra yín.
Wọ́n kàn bá mi gé ni o.
Grandma, tẹ bá ní táyé bọ̀bọ̀ ṣe wọ́n nítorí bẹ́ẹ̀ ṣe máa kí àwọn obìnrin náà fi rò pé kan náà lọ́ máa tó ìkànnà ṣe.
Ẹ ṣé o, mo kí gbogbo lé.
Yes ma.
Ẹ ṣé, God bless you.
Gbogbo lè kí ma.
Mo kí Adùkẹ́ ìdí ìbàdí àrùn ìfúnjọwọ́ olórí láàfin, mo kí gbogbo lé, mo kí àwọn mi tó ti pè náà àtàwọn tó tún máa pè.
Ẹ ṣeun ma. Yes ma.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣeun.
Ṣe rí, in fact, news tẹ fún mi, ẹ rí pé inú mi dùn, ẹ rí pé inú mi dùn yàtọ̀, ẹ rí pé òun mi wá sókè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni,
Ṣe rí bó ṣe yẹ kó rí ni. Ṣé mo kí wọ́n sọ lánàá àbíjọ́ wo la dá sí tò tí mo ní àwọn lọ́ọ̀yà ń ṣiṣẹ́ lábẹ́, tẹ bá rántí?
bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n ń ṣiṣẹ́, àwọn ń ṣiṣẹ́. Ìlú ta ti bára wa ni, ìlú ta ti bára wa ni. Bọ̀ lágbára Ọlọ́run, lágbára ìṣe Ọlọ́run tó gbogbo bá ń jẹ́ tolúwa lálákàn ṣe wá ṣe yẹn náà máa ṣe.
Àmín.
Ní ọ̀rọ̀ justice yìí, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn.
Àmín Ọlọ́run.
Wọ́n á ràánú gbà, wọ́n á rójú rere Olúwa.
Àmín. Àmín.
Ìtí ìrànlọ́wọ́ ti máa sọ̀kalẹ̀ wá, àwọn ogun ò ní mọ̀, wọn ò dẹ̀ ní ṣàbámọ̀ tí wọ́n gba justice yìí. Wọ́n máa ṣe, wọ́n máa kó wa dé lẹ̀ lẹ́dúrà fún wọn. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ máa gbàdúrà, gbogbo èèyàn ká máa gbàdúrà fún San Shitu àti the other lawyer náà kọ́ máa gbàdúrà fún wọn.
Odùmọ̀ṣù.
Wọ́n ní ká jọ rìn ká pọ̀, iye ló ń yẹ ni.
Odùmọ̀ṣù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, káríkàpọ̀ yíyẹ ló ń yẹ ni.
Odùmọ̀ṣù, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni, kórí má mì.
Ẹ̀yin ò lè rìn kórí má mì. Orí wọn ti mì tẹ́lẹ̀ bọ̀, torí wọ́n ti wá dúró sìn kò dẹ̀ ní yẹ̀ lágbára Olúwa.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan, God bless you. Ṣé ní bó ṣe yẹ kó rí nìyẹn? Wọ́n ti sọ̀rọ̀ síta, wọ́n dẹ̀ sọ̀rọ̀ sí gbogbo àgbẹ̀, wọ́n sọ lábẹ́.
Ipe autopsy tó náà lọ ṣe òkò ń ṣe tiwa, àwa kọ́, ẹlẹ́dàá wa kọ́, wọ́n máa ṣe míì ni tó yẹ yín tí wọ́n ti sọ̀rọ̀ síta. Bọ́dà ṣe sọ̀rọ̀ síta yẹn, lágbára Olúwa, wọ́n ti Ọlọ́run ti fi òǹtẹ̀ tẹ́, ó ti rọba stamp ẹ̀ tó gbòbá ń jẹ ti lọ. Ṣẹ́rí nǹkan tí mo kàn fẹ́ sọ fáwọn yẹn pé ṣẹ́ mọ̀ wọ́n ní ìkíní kan ìsìnà ló tọ̀yọ̀ àbí kílẹ̀ wọ́n ṣe máa ń pòwe yẹn.
Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Bí irú àwọn tó bá wà ní UK sí, wọ́n lè jẹ́rìí sí. Tẹ bá sick, tẹ sáré lọ sí emergency.
Grandma.
Tẹ bá dé emergency, ẹ lọ forúkọ yín sílẹ̀. Ṣé ń gbọ́ mi?
Grandma, ṣé ẹ gbọ́ mà?
Mo ń gbọ́ yín.
Ai, ọ̀rẹ́ yín lamẹ́ríkà, grandma tamẹ́ríkà, wọ́n sanwó ewì kan tí Àdùfẹ́ kìyìn lánàá o.
Fádùfẹ́, kẹ́ bá wa kí wọn.
Ah, grandma, ẹ ṣé, ẹ ṣé, God bless you. Lágbára Olúwa, àbùdí ní tómi, àbùdí ní iyọ̀.
Tómi olódò Bẹ́ẹ̀ ni.
Ibikíbi tẹ́ ibi tẹ́ ti mówó yẹn, Ọlọ́run bá mi bùdí fún wọn lágbára Olúwa. Ẹ ṣé gan. Mo sọ pé èmi náà máa tàka sí eléwì wa, mo máa tàka sí. Ẹ ṣé o, orí ìkúnlẹ̀ ni mo wà, grandma, God bless you. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ ṣé mà.
So bí mo ṣe ń sọ lọ, ṣe rí àwọn tó wà ní UK yìí, wọ́n lè jẹ́rìí sí bí irú tí a bá lọ sí emergency tó yẹ yín, bóyá sì kẹ́ lọ sí emergency, tẹ́ ẹ lọ sọ̀rọ̀ dókítà yín, tẹ́ ẹ bá kọ́kọ́ wọlé, ẹ lọ registered. Wọ́n á gba gbogbo detail yín, ẹ jókòó, nọ́ọ̀sì á pè yín. Tí nọ́ọ̀sì bá pè yín, wọ́n á ṣe ìfúnpá yín, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á béèrè nǹkan tó ń ṣe yín, wọ́n á tún wá dá yín padà sí waiting room tó yẹ yín.
Bẹ́ẹ̀ ni mà.
Tí dókítà tó wá pè yín, tí dókítà bá pè yín, ó ní procedures táwọn náà máa tẹ̀lé kó tó di pé wọ́n. The same thing pẹ̀lú ọ̀rọ̀ case pẹ̀lú àwọn lọ́ọ̀yà wa, ṣe mọ̀, procedures ní everything, wọ́n dẹ̀ máa follow ẹ̀ step by step ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Nǹkan tó ń ṣe, a lè má rí sí i, but sooner or later, gbogbo ẹ̀ la máa rí lágbára Olúwa. Mo fi ètò ọ̀làfẹ́ lómi.
Ẹ ṣeun.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣe gan ni grandma o, ẹ ṣeun grandma. Ẹ ayé gbẹ̀ngbẹ̀, ẹ bá ń pause, ẹ bá ń slow ẹ náà, ẹ mute, ẹ gbé kẹwàá nìkan, hold on díẹ̀.
Ayé kò tọ́, ẹ wo dùn fún ìṣẹ́jú díẹ̀.
Ẹ tẹ fún 30 seconds náà ni, fún 30 seconds ni. Mọ́mì wa tó wà ní Dublin.
Mo ṣe wà lórí ìlà o.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣáyé kò tọ́ nìyẹn ṣá. Ayé kò tọ́, ayé kò tọ́ kọ̀ yìí o. Ẹ
Àwa nìyẹn o. Ayé kò tọ́ ló wà lórí ìlà.
Ayé kò tọ́ kọ́ ló sọ̀rọ̀ yìí.
Aláàjì, ayé kò tọ́ ló sọ̀rọ̀ sẹ́.
Ok, now ẹ bá wa hold on díẹ̀. Mọ́mì wa tí Mrs Josephine Obidipe láti Dublin.
Bẹ́ẹ̀ni. Láti Dublin.
Wọ́n ní kẹ́ ẹ ra drink lọ́sàn-án yìí, wọ́n ní bọ́n fún yín lówó drink.
Ṣé torí medicure pedicure tí mo lọ ṣe?
Ọdún wọn ní kí n má sọ fún yín, ṣùgbọ́n mo wá rò pé bó láṣẹ wá ṣe ní lóore tá à ní dúpẹ́.
Tá à ní dúpẹ́, bẹ́ẹ̀ ni.
Bó lè yóò ṣe ṣoore kẹ́ni ẹ̀dẹ̀ sọ pé ká dákẹ́, ká má sọ kankan.
Tá à ní dúpẹ́. Alábàrámórí jẹ́ ni Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀.
Ìnira kíní yẹn, ìnira gidi ló máa jẹ́, ìnira gidi ló máa jẹ́ fún Mrs Josephine Obidipe.
Mọ́mi wa láti Dublin. Josephine Obidipe láti Dublin, Mrs Josephine Obidipe láti Dublin, ẹ ṣeun wa mà, ojú òní tí yín arọ́wọ́ yín o.
Ayé kò tọ́.
Ayé kò tọ́ QH, ohun yẹn fẹ́ yàtọ̀.
Àwa nìyẹn o. Ẹ ó fẹ́ òjòjò fẹ́ ṣoògùn díẹ̀ ni. A dúpẹ́ pé kò kọjá faradà.
Ok, kọ́mọ̀ jẹ́ pé bóyá wọ́n ti háàkì nọ́mbà yẹn.
Torí rárá, ó fẹ́ mo fẹ́ strong díẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Torí Aláàjì, ẹ má bínú o, mo kí gbogbo ilé o, mo kí family.
Ẹ ṣeun.
Family o.
Gbogbo ilé ń kí.
Ẹ sọ̀rọ̀ kan lánàá nípa family wa kan tẹ ní nǹkan kan ṣẹlẹ̀ sí.
Ẹ Mr Fash.
Mo break down díẹ̀. Ẹ ọ̀rọ̀ yẹn ó mú mi lọ́kàn gan. Bẹ́ẹ̀ ṣe sọ lánàá yẹn, mo rí pé kinní yẹn máa wà critical. Ẹ má ìparọ́ fún yín pẹ̀lú kan tó jẹ́ kí n break down díẹ̀ because mi ò rọrùn sùn.
A máa sọ lórí ètò.
Ṣùgbọ́n message yín láìpẹ́ yìí.
Bóyá a máa sọ lórí ètò, bóyá ní second program àbí.
Amazon second program.
Bóyá second program a máa sọ.
Kíní yẹn ni mo kàn rò láti gbogbo òru àná yẹn ni mo kàn rò pé kíní ò bá ṣẹlẹ̀, mi ò rọrùn sùn.
Bẹ́ẹ̀ ni. Ọdún náà kókó tó wà bẹ́ẹ̀ náà ni pé
So tó yẹ kí mi ò lè lọ bí iṣẹ́ lé ní. Mo wà lé ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yeah. Jẹ́wárí tí tẹ́ ẹ gbé wá lórí legal team bàbá Mohbad, in fact, inú mi dùn. Ẹ mọ̀ pé àná ni mo sì sọ lórí program pé àwọn people yìí, wọn ò fẹ́ approve gbogbo nǹkan tí àwọn lọ́ọ̀yà yìí ń file.
Mo rí pé bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Bàbá dúpẹ́ pé àwọn náà ti tu bọ́n wọ́n ṣe ń gba plan A làwọn náà ń gba plan B.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ilé náà tó náà bá tún spread, gbogbo àgbáyé á tún rí.
Gbogbo àgbáyé máa rí, wọ́n máa rí.
Ìbéèrè kan máa fẹ́ béèrè lọ́wọ́ irú àwọn ẹ̀yà Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh àti àwọn tí wọ́n wà ní ìbàjẹ́ ìpè, kí ni èrè tó fẹ́ jẹ gan níbi pé ó máa bàyàn láyé jẹ́? Now, ká tiẹ̀ wá assume pé ká assume ni pé wọ́n ṣe ń lọ́wọ́ agbára yẹn, wọ́n wá jẹ lọ, tó bá wá dọjú alẹ́, kí ni nǹkan tó fẹ́ sọ nípa ara wọn fáwọn ọmọ tó wà lẹ́yìn pé báyìí ni mo ṣe jẹ́? Kí ni èrè tó fẹ́ jẹ nínú kó máa bà tèèyàn jẹ́, kọ́wọn dẹ̀ máa dunnú? Because ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó wà so glaring everybody pé case Mohbad yìí, even kí wọ́n fún wèrè ní case yẹn pé kó dájọ́ yẹn, òun ló simple.
Pé kó dá ẹjọ́ yẹn.
Honestly, ẹjọ́ yẹn ló simple jù. Kò nídìí pé lọ́ọ̀yà akọ́ṣẹ́mọṣẹ́ kọ̀ọ̀kan wá handle ẹ̀. Kó fún wèrè lẹ́jọ́ yẹn pé kó da àìmọ̀ ọ̀nà lọ́wọ́ àrùn lẹ́gbàá tó mọ̀ yìí kú. Ibẹ̀ ni ìgbésẹ̀ tí kọ́kọ́ yẹ kó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn obìnrin táwa bára wa lé ní àwa ayéra wa sọ́tún, àyíra wa sósì, ẹ approve kínní, ẹ kọ̀, ẹ approve, ṣe DNA, ẹ ṣe DNA, ẹ ṣe autopsy, ẹ lọ gbé fún kínní kan wá tí ó bá ní nǹkan kan díẹ̀. Báwo ni gbogbo nǹkan báyìí ṣe fẹ́ máa ṣẹlẹ̀? Bọ̀ a dúpẹ́ pé àwọn legal team bàbá Mohbad, àwọn náà tuntun gbé ìgbésẹ̀ kọ́ wá jọ kọ́ bá wa spread ẹ̀ kí gbogbo àgbáyé kí wọ́n máa rí i.
Bẹ́ẹ̀ni.
So wáyé pé ọmọ á fẹ́ lọ kó sínú kànga ni o, kó tètè bẹ̀rẹ̀ sí ní gbẹ́ kànga yẹn lẹ̀ báyìí nísìnyí o, torí gẹ́gẹ́ bí àwọn ìyá wa ṣe ń sọ, ẹni sì máa para ẹ̀ ló pọ̀. Ṣèbí kan ló pokùnso nígbà tó lọ lé ọdún àbí lé ọdún Easter, ṣèbí Èkó náà ló ti ṣe igbákejì. Ṣèbí igbákejì CP lẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ta ló mọ̀ nǹkan tóun náà ti rí? Ta ló mọ̀ fìrìfìrì tóun náà ti gbọ́? Àbí ta ló mọ̀ iṣẹ́ aburú tóun náà ti ṣe torí ipá àṣírí ti fẹ́ tú, tó pé kàkà kí kíní kan má jẹ sèṣà fi ṣàwádà Wọ́n sì pọ̀, wọ́n sì pọ̀ tó sì máa gbẹ̀mí ara wọn.
Á fi ṣe àwàdà nù.
Ṣé wàá rí ọlọ́pàá Nàìjíríà tẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan pé wọn ò wúlò, pé àwọn Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ẹ mọ̀ kámọ̀tẹ́kùn tó gbaṣẹ́, ẹ mọ̀ pé wọ́n búra. Ọ̀hún ọ̀dẹ̀fẹ́ ọ̀hún gbọ́dọ̀ jògún lówó, ògún ò ṣe jẹ lówó. Kọ́ tó gbaṣẹ́, wọ́n á búra, wọ́n á fògùn búra. Ṣé bóògùn lọ gbé dání? Wọ́n á fògùn búra, sọ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìbúra tó ń ṣe. Ṣẹ́rí ọlọ́pàá Nàìjíríà, àjọ náà ń dá kiri. Àjọ ẹ gbàgbé pé wọ́n ṣiṣẹ́ iṣẹ́ yẹn, wọn ò rí iṣẹ́ tó gbé dání gẹ́gẹ́ bíi pé àwọn fẹ́ protect image aráàlú mọ́.
Ok.
Àná, Alájì, èmi náà sọ fún yín pé ìlú tèmi ń gbé ní àná ní Mẹ́ran, ẹ bá mọ àdúgbò ara ní Mẹ́ran, police station Mẹ́ran, division Mẹ́ran.
Nítòsí Kọ́lá.
Bẹ́ẹ̀ ni, DPO wọn ó ń sọ́mọ̀ àtọlọ́pàá ọkùnrin o àtobìnrin, wọ́n ń dá ₦1,000. Ìwọ tó bá dáa, á tún fún query.
Wọ́n ń dá lówó àjọ àbí wọ́n ń dá fóun?
Aláàjì, owó àjọ fún station ni.
Ta ló máa wá lówó yẹn?
Ẹ mọ̀ kí ní commissioner of police àwa kí wọn wá envelope fún. Ṣé ìyẹn máa sọ pé wọ́n ṣèbàjẹ́ ní máa fẹjọ́ sùn commissioner tó máa ní kó wá bá wọn wí? Tẹ bá ní èèyàn tó súnmọ́ bẹ̀ dáadáa, ọ̀rọ̀ tí mo sọ kì í ṣe pọ̀rọ̀ wọn ni wọ́n pé confam ni.
Ọ̀rọ̀ tó ń tini lójú ni, Aláàjì.
Kíkí la wá sọ. Sọtí bẹ́ẹ̀ tí bá dárúkọ ọlọ́pàá Nàìjíríà, inú máa ń run mí kọjá géèjì ni pé ẹ ti máa sọ̀rọ̀ kálọ́ máa mọ̀ òun lú ọdẹ kọ́mọ wá darí wọn, kọ́mọ máa dáàbò wá, ó pè mí ju pé kẹ́ni kọ́lọ́pàá tọ́lọ́pàá bá mọ̀ pẹ́ lówó lọ́wọ́, òun ló máa sọ páàsì nílẹ̀ fún òun lè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀ ṣe bá sọ̀rọ̀ ọ̀ ṣe bá gbélé ọlọ́pàá. So ẹ wo kókó bí sáà ni pé àti dúpẹ́ pé legal team ti gbégbèsè to more of this.
Bẹ́ẹ̀ sà.
Ọlọ́run adé máa fún wọn ṣe.
Àmì sẹ́ ṣe.
So ẹ jẹ́ kẹ́lu tuntun pè wọlé, ẹ ṣe gan.
Ẹ ṣe gan-an ni mà, ẹ jẹ́ kí kápágbá kágbá pa bíbá ẹ mú yẹn wálẹ̀.
Ẹ ti gbà yẹn lápá.
Hello, ẹ ká ẹ hello, grandma wa láti Amẹ́ríkà. Mummy, ẹ káàbọ̀ sórí ètò mà.
Pẹ̀lú àwájú o.
Mummy, Ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀ o. Báyìí o.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Mo kí everybody, ayé bọ̀bọ̀.
Akínyìn mà.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Ẹ kú ètò. Ẹ kú ètò Aláàjì, àwa nìyẹn.
Yẹ ṣeun mà.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun o, grandma.
Àdúpẹ́ o.
Àwọn ọmọ yín ní bọ́ọ̀ kí yín o.
Ọmọ tí gbogbo ẹ̀.
Ẹ ṣeun wa o.
Ẹ ó jàre àti àdùfẹ́.
Akínyìn mà, ẹ ṣeun mà.
There?
Àdúpẹ́ mà.
Ẹ má worry, ẹ má worry, ẹ̀yin ọkùnrin ló lórí. Ẹ̀yin ọkùnrin ní gbogbo nǹkan.
Ẹ ṣeun mà.
Àwọn tó bá ń gbé zoro àti Mentholatum sára wọn náà máa gbé sára wọn, kò ń ṣàrà àwọn ọkùnrin tèmi mọ̀ tó lóun dá. Ẹ̀yin ni kò sí bá ṣe lè ṣe tó, ọkùnrin sì ní ọkùnrin ló sì wà ń bẹ̀.
Ọkàn wa ti ń balẹ̀.
Ẹ mọ responsibility tó wà lórí yín ni.
Inú òbí wa mọ́.
Ẹgbẹ́ tí ìyàwó, ẹgbẹ́ tọmọ, ẹgbẹ́ tẹ̀bí ìyàwó, ẹgbẹ́ tọmọ, ẹ̀kọ́.
Àtúngbé tara wa.
Ẹgbẹ́ sórí. Àìtí gbé tara yín, ẹ tí wàá gbélé. Ẹ̀yin ra yín o.
Ọyọ ayé gbẹgbẹ.
Ẹ̀yin yín bẹ́ẹ̀ bá rí
Inú òbí wa mọ́.
Inú òbí ọkàn ti balẹ̀.
Ẹ má worry.
Ọkàn ti balẹ̀.
Àdùfẹ́ ní ẹran kan, ẹran méjì la máa fún ayé bọ̀bọ̀.
Ọṣẹ wa tẹ Ó ti tẹ́ wa lọ́rùn báyìí.
Mẹ́ta la máa fún àlè.
Ó ti tẹ́ wa lọ́rùn báyìí. Àyà wa ti ń já tẹ́lẹ̀ pé ṣé ẹ ti wá hate wa náà nù.
Àyà àìrọ̀, ẹ má worry ìjà.
Tó girama ìbá wa dá sí i.
Ṣẹ́rí, mo wá, in fact, mi mọ nǹkan tí mo ṣẹ́rí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo kàn dákẹ́, mi ì tiẹ̀ sọ̀rọ̀, mi ì tiẹ̀ fẹ́ pè, but kò ń ṣe pé mi ò gbọ́ gbogbo nǹkan tó ń lọ, because struggle tó wà lórí line wa ó ti pọ̀ jù. Àmọ́ wá kàn realize pé gbogbo orí struggle yìí kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́. Aláàjì, mo send message sí yẹn, ka nǹkan tí mo send sí yín.
Ẹ̀mí tẹ̀.
Ẹ bá dẹ̀ tẹ́ bá ti kà tán, ẹ máa wá mọ bí ẹ ṣe lè ṣe àlàyé fún gbogbo àgbàgbọ́.
Ẹ̀mí tẹ̀ sí.
Ó ń ṣe girigiri lọ̀rọ̀ tá à ń sọ nípa èyí.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣe by force by force lọ̀rọ̀ tá à ń sọ nípa èyí. Ẹ má bínú pé mo sọ pé Yorùbá nation, ibo làwọn yẹn bá dé pẹ̀lú gbogbo wọn ṣe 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 ṣe. Èyí tó máa du power nù, wọ́n ń du power. Èyí tó máa du pé mi ni mo lè sọ̀rọ̀ jù, ń sọ pé mi ni mo lè sọ̀rọ̀. That is not what we are talking nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé àṣà àdúpẹ́ ní ìgbésẹ̀ tí a gbọ́ nípa ẹ̀mí sí nǹkan tá nǹkan táwọn team fan àti kìíní ṣe.
Àdúpẹ́ o, àdúpẹ́.
It's not about that. Nàìjíríà dẹ̀ máa dúró. Nǹkan tí mo sọ ni àwọn ẹbí mi tó pọ̀ ní Nàìjíríà wọ́n sá wá bá wa. Àwọn ẹbí mi tó pọ̀ ní Ghana nígbà tó ń ṣe ní tí Ghana wà ní the worst of its own worst ké Rawlings tó dé, gbogbo wọn sá wálé, wọ́n ṣe gbogbo ẹ̀. Àmọ́ ńgbà tó yá, ṣebí ìlú yẹn tòrò padà, àwọn tí wọ́n dẹ̀ padà síbẹ̀ lẹ́ni náà sí àwa náà tó ń garun wọn ni. Ṣèbáwá là ń sọ pé Ghana must go tẹ́lẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ ni pé kò sí nǹkan tó máa lọ sókè títí. A máa ń sọ nígbà tá a wà ní school ní unifẹ̀, wọ́n á ní lálàtúrúkú ilẹ̀ ló ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó máa lọ sókè tí ò ní wá sílẹ̀. Ọlọ́run dẹ̀ wà lórí ètò, ó ń bá wa ṣètò yìí bá ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So ó ń bá wa ṣe ètò yẹn. Ìyálóde, tẹ́ bá kà nǹkan tí mo kọ ní mo gbèdì fún ìyálóde, inú mi dùn, inú mi dùn fún ìyálóde nígbà tó sọ̀rọ̀ tó torí nǹkan tó yẹ kí n sọ ló sọ. Then tẹ́ bá lọ sí, tẹ́ bá ń gbọ́ mi ayé bòbọ̀ DJ Babs Adúfẹ́, ẹ máa lọ sí platform Bukky Jesse, ẹ máa gbọ́ nǹkan tí Bukky ọmọ yẹn ìṣe ló máa dúró gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí, ó dẹ̀ máa fún gbogbo wa ní confidence. Á ní ẹ má worry, ó máa dà, ẹ má worry, ó máa ṣẹlẹ̀, ẹ má worry, ó máa ṣe báyìí. Mò ń bọ̀ Nàìjíríà o, mò ń bọ̀ àṣẹ kínní o, mò ń bọ̀ àṣẹ kínní. Ó ṣà ń talẹ̀, ó ń tún talẹ̀, ó ń advertise ilẹ̀ tó ń tà ní Nàìjíríà. Ìyẹn Bukky Jesse, ọmọ ẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí. So àdúrà ló wà ń díẹ̀. Ọlọ́run dẹ̀kẹ̀rẹ́, ẹ má jẹ́ ká sọ pé Ọlọ́run ò mọ nǹkan tó ń ṣe, àbí Ọlọ́run ò gbọ́n, àbí Ọlọ́run ò lágbára. Àníyàn yẹn kúrò, because tá a bá ń condemn, tá a bá ń sọ báyìí, tá a bá ń ṣe báyìí, tínú wa ń bàjẹ́ tí gbogbo ẹ̀ ṣe, ìyẹn la máa ní pé Ọlọ́run ò lágbára láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà tó ń rí nǹkan tó ń rí, ẹni tó rí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí Egypt ṣe wọ́n lè ṣe, tó ń ṣe nǹkan tó ń ṣe fún wọn. Yet inú Ísírẹ́lì ẹ̀, tẹ́ bá ka Bíbélì dáadáa, ayé bọ̀bọ̀ ka Bíbélì dáadáa, aṣáàtìríbi tí wọ́n ìkọ́ kọ́ńtì Ísírẹ́lì wọ́ọ̀sì tó jẹ́ wípé wọ́n ń pa ọmọ ara wọn jẹ ni. Wọ́n ń pa ọmọ ara wọn, wọ́n ń jẹ. Wọ́n ọ̀dẹ̀ sọ pé Israẹli kan ní Israẹli, wọ́n ké pọ̀ lọ́hùn náà ni.
Bẹ́ẹ̀ni.
So wọ́n tún fún wa ní ọkàn balẹ̀. Ọ̀dọ́ èmi mọ̀ pé gbogbo ẹ̀ máa ṣe náà, mi ò mọ opinions mi wà bẹ́ẹ̀, ó lè má kan, but I know that Ọlọ́run máa ṣe nǹkan tó yẹ kó ṣe, ó dẹ̀ máa lo àwọn èèyàn láti ṣe kinní ẹ̀, ó máa jíjà wọn láti ṣe, a dẹ̀ máa gba gbogbo nǹkan tá a fẹ́ gbà lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀.
Àmín.
Ọ̀nà tó dẹ̀ Agbọ́mọ lọ fọlọ́mọ, kò sí ohun tó máa ṣe ọmọ yẹn lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run, kò sí ohun tó máa ṣe ọmọ yẹn.
Àmín.
Ọmọ yẹn máa wà láyọ̀ àtàlàfíà.
Àmín Ọlọ́run.
Àwọn UNICEF wọn á tẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú rí ọmọ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí wọ́n á máa monitor ẹ̀ pàápàá pé kí ló ṣe ń ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run. So inú mi dùn o, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
O Congratulations o.
Ẹ ṣeun ma.
Ká ṣáà sọ pé a ti gbọ́ pé Ọlọ́run máa máa ṣe, ká máa gbàdúrà wa lọ.
Bẹ́ẹ̀ni ma.
Ká dẹ̀ máa gbàdúrà wa, ká dẹ̀ má bínú jù sí Ọlọ́run, kínú má tún lọ bí Ọlọ́run náà. Ẹ má jẹ́ àbínú jù sí Nàìjíríà wa o, ẹ má bínú o. Ẹ má bínú sí Nàìjíríà o. Àwọn tó wà ń bẹ̀ ní kọ́lọ́run yọ kúrò, kó lọ kó wọn síbi tó bá máa kó wọn sí, kó dẹ̀ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ tó lè jẹ ayé dáadáa, àwọn ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé, kán lè mú Nàìjíríà kó jẹ́ kó tòrò. Ìyẹn là ń fẹ́ náà dẹ̀ máa ṣe fún wa.
Àmín mà.
Àdúrà wa nìyẹn.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Àdótò lọ.
Yes ma, ẹ ṣeun ma.
I'm so happy.
Ẹ káàbọ̀ ma, ẹ ṣeun ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Kúdí ńkọ́?
Ètò ara tó fa kíkì, Àǹtí Kúdí wà, Àǹtí Kúdí wà lẹ́kọ̀ọ́ ẹ̀. Nǹkan ti tẹ́, ó ti tẹ́tí sí program.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tẹ́tí sí program. Èmi ni mo ní pé kó padà, kó tètè lọ, kó lọ tó náà sí orí QH Radio. Alájà sáà kọ́dí ti ń pè ní Ghana.
Ọlọ́wọ́ bọ́tìn ẹ̀yà alákọ̀ọ́kọ́, olóyè rẹpẹtẹ.
Ayé kọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sà.
Èmi nìyẹn. Àgbọ̀n òṣèré dání kan fà.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ Kúdí owó òun nìyẹn. Ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sà.
Mo yóò Alájà sáà kọ́dí, mo kí yín.
Gbogbo lé ń kí n sà.
Àti àbífẹ́ akéwì, mo kí gbogbo yín pátápátá. Ọkùnrin obìnrin tó ń bẹ nínú studio, ẹ̀yin Chris, mo kí gbogbo yín pátápátá ń bẹ o.
Gbogbo lé ń kí n sà.
Ẹ ṣeun sà, ẹ kú ètò. Ayé bọ̀bọ̀ mi ọ̀dà sáǹdì ohun tí Aláàjì ń kí fún lé ni o. Mo gbọ́, mo gba ti ẹkú náwó fìlà, ẹkú náwó aṣọ, ẹkú náwó èékánná yẹn, èmi ò tí ì gbà o.
Àbí Wọ́n tú mi láṣìírí ni.
Ẹ má lọ sọ̀rọ̀ ẹ́ di Bobby Risk o.
Wọ́n fọ́ ẹ tú mi láṣìírí ni.
Risk láìkẹ́ rárá.
Àwa nígbà yẹn wọlé, ẹ ṣeun, àgbà yẹn wọlé.
So àgbà yẹn wọlé o. Nígbà tí ẹ̀ ń ṣe obìnrin, èwo ni èèkán náà mi ìfẹ́ yẹn rárá.
Ẹ ṣeun sà.
So tí aṣọ àti fìlà àti bàtà òun nìkan ṣo làfẹ́ kálájì máa kiri fún. Ẹ ṣeun gan.
Ẹ bá a dá sí sà, ẹ ṣeun sà.
Ẹ jọ̀wọ́, gbogbo àwa tí à ń jà fún justice for Mohbad nínú ẹbí QH Radio lápapọ̀, mo bẹ̀ yín, mo fi orúkọ Ọlọ́run ọba bẹ̀ yín, ọkùnrin wa, obìnrin wa, grandma wa, grandpa wa, gbogbo olóyè pátápátá, látòrí ẹyẹ àkọ́kọ́ tó ń sọ̀rọ̀ yìí títí dé orí ẹyẹ kẹjọ tàbí ẹyẹ kẹsàn-án tá a ní níṣẹ́ ni mo bẹ̀, mo forúkọ Ọlọ́run ọba bẹ̀ yín. Brọ́dà mi ayé kò tọ́ nílùú Èkó, ẹ má relent rárá. Ẹ má tí ì sọ fún bàbá Mohbad pé kó lọ gbé òkú Mohbad kó lọ sin. Ní òru tí mo sùn mọ́jú èní tí mo dẹ̀ wá jí ní 12:30, nítorí bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe prayer mi nìyẹn. Ọ̀nà méjì ni mo máa ń bá ṣe é. Mo ń ṣe lórí ifá mi, mo dẹ̀ ń ṣe lórí báíbù mi. Ṣe gbọ́ bí mo ṣe ń ṣe nìyẹn? Ohun tí Ọlọ́run jẹ́ kó yé mi ni wípé Ọlọ́run ní pòun ti dojú ti Elégùṣì, gbogbo tíìmù Elégùṣì, Ọlọ́run ní pòun ti dojú tì í.
Àmín Ọlọ́run.
Ní dédé ọwọ́ aago 2, ó ti ní iṣẹ́ kan mo ti bẹ dádì mi ní Kútọ́nù. Dádì mi wà ní Kútọ́nù ní Ìdírin. Tẹ́ bá mọ Ìdírin, wọ́n ṣọdún eégún kan níbẹ̀. Ibẹ̀ mo ti bẹ dádì mi ní iṣẹ́ yẹn láti bí àti ọ̀sẹ̀ kẹta ló yẹ kí n ti lọ sí Kútọ́nù sìn. Mo ti ní pé mo ń bọ̀ wá pàdé wọn, bọ̀tí iṣẹ́ mi ni àwọn òyìnbó mi wọ̀n fún mi láàyè. Mo pe dádì mi ní òru, Elégùṣì pẹ̀lú gbogbo tíìmù ẹ̀ pátápátá, Ọlọ́run ti dójú tì ẹ̀, Ọlọ́run ti fa ìjọba ẹ̀yà, Ọlọ́run ti dáná sun ààfin ẹ̀. Gbogbo wa tá ń jà fún justice for Mohbad, ẹ má jà relent. A máa rí justice fún Mohbad, a máa rí justice fún ara wa lápapọ̀. Alájì, ṣe rí gbogbo ìgbésẹ̀ tí legal team dájì Mohbad gbé?
Ńṣe ló dàbí pé wọn tiẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́lẹ̀. Ṣé rí iṣẹ́ tó bẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, tá a fi rí àṣeyọrí ẹ̀ lẹ́ni yìí, tá a fi ń gbọ́ lórí program lẹ́ni, inú mi ti lọ dojú. Ó ṣe iṣẹ́ ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ àkọ́ṣẹ́ ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ kan tí San Shitu dẹ̀ wá gbé tí wọ́n pe lọ́ọ̀yà Dòsùnmú, kódà ó dára, nítorí olúwo wò wá, apènà lọ wò wá, ohun tá a bá sì jọ wò gígùn ló ń gún. Ṣé ń gbọ́dọ̀ mi?
Àgbọ́yé.
Bí wọ́n ṣe pe lọ́ọ̀yà Dòsùnmú yẹn tó ń fà mọ́ra, bẹ́ẹ̀ gan ló ṣe dára, bẹ́ẹ̀ gan ló ṣe dára. Mo dẹ̀ wá láìkí gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé. Ṣé ẹ rí ìgbésẹ̀ tí Nigeria Police gbé lẹ́ẹ̀kínní tó ní gbà lọ ṣe toxicology resort, autopsy resort jáde wá láti Amẹ́ríkà. Ayé Nigeria Police, ayé wọn ò nítumọ̀. Ayé Nigeria Police ò nítumọ̀. Ṣé ẹ rí police college tí wọ́n lọ yẹn, wọ́n máa ń lọ initiate wọn bẹ̀ ni. Irọ́ yẹn wọ́n fi ń bọ́ wọn ní ibẹ̀ ni, ìgbésí ayé wọn nìyẹn. Ọ̀nà yẹn kí ọ̀nà wọn kò ń ṣe iṣẹ́ wọn. Wọn ò dẹ̀ lẹ́tọ̀ọ́ láti lè wá jáde kó máa parọ́ fún wa. Àwọn kọ́ ni wọ́n wà ní lab. Wọn ò bá jẹ́ kí àwọn tó bá máa ṣe iṣẹ́ yẹn kó mú ọ̀bà pàtì tó bá máa mú lára Mohbad, kí wọ́n dẹ̀ dìde, kí wọ́n dẹ̀ lọ ṣe gbogbo iṣẹ́ wa, kó wá gbé result wọn. Kò yẹ kó máa tẹ̀lé wọn kiri, kò yẹ kó máa fi ọ̀rọ̀ sí ẹnu àwọn pípọ̀ ẹ̀ kiri. Iṣẹ́ òṣì yìí wọ́n ti kọ mọ́ wọn mọ́nú ẹ̀jẹ̀ wọn. Bí aṣọ wọn ṣe dúdú, bẹ́ẹ̀ náà nínú wọn dúdú. Mo wá láìkí ohun tí Sanshitu sọ wípé wọn ò mọ iṣẹ́. Kí Mr. Ẹgbẹ́tókun kó wá dìde, kó padà, kó dẹ́yìn lẹ́yìn àṣebi Saidi Elégùṣì, kí Ẹgbẹ́tókun kó yà tètè yí padà kúrò ní ẹ̀yìn Saidi Elégùṣì, kó ṣe iṣẹ́ tó tọ́ tí ọmọ ẹ̀ máa dé bá, tí oyún inú tí ò tí fi bá yàwó ẹ̀sùn bá lè kẹ́jìbù ẹ̀ pé ìgbà tí bàbá wọn wà lórí ilẹ̀ ayé, àwọn èèyàn wọ́n gbóṣùbà fún pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Ní ìdàkejì, mo wọ́ọ̀ṣì program obìnrin kan ní àná. Obìnrin yẹn ó ti jà fún justice for Mohbad láti ilẹ̀ bọ̀, tó wá sọ̀rọ̀ sí team àwọn bàbá Mohbad. Mi ì like bí obìnrin ṣe sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ tàbùkù bá àwọn legal team bàbá Mohbad. Mo ń fi àkókò ni mo fi ń bẹ obìnrin yẹn kó má tí relent, kó má tí sọ ìrètí nù. Ẹ jọ̀wọ́, ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ rí gẹ́gẹ́ bíi pé Elégùṣì ń wá pé tó bá sú wa, à á padà jókòó. Òun ló fi ń gbé àwọn èèyàn ní kọ̀ọ̀kan yẹn. Program tí ẹ dẹ̀ ṣe padà ní alẹ́ àná ni wípé tí gbogbo wọn bá jáde ní tiẹ̀ mọ́ ẹni tó pè wọlé tó ní nínú local government kọ̀ọ̀kan nílùú Èkó yẹn, tó bá drop obìnrin 50 50 50 50, nígbà tó bá máa fi padà wá síta, ó ṣe kò ṣe, a lè mú bóyá bíi 2 million. Ok, ṣé gbogbo 2 million ẹni Nigeria Police fẹ́ jáde wá ni kó wá kó kán lọ tì mọ́lé? Níbo orí wọn ò yí? Ṣé ọyàn obìnrin náà máa dìmú ni, àbí bàràdì obìnrin náà máa dìmú láàní wá pálákè fún wọn? Nǹkan kan ṣo tá a lẹ́tọ̀ọ́ láti ṣe nìyẹn. Àtọkùnrin wa àti obìnrin wa, ẹja jáde ní multiple, ká jáde gangan, ká jáde fún mega rally. Kò sí nǹkan tí Saheed Elégùṣì fẹ́ ṣe, kò sí nǹkan tí Mr President Tinubu fẹ́ ṣe, kò sí nǹkan tí ẹgbẹ́ tó kù gan fẹ́ ṣe. Wọ́n máa jọwọ́ lẹ̀ ní fún wa, wọ́n máa jọwọ́ lẹ̀ ní fún wa, kọ́ ló ń ṣàánú fún wa. Ṣé wá lè tí mo wá padà rí Ọlámídé àṣetì fúnra ẹ ló ń lọ tọ́nà wo wá àṣetì wọnú gúrùpù gbèsè ayé ẹ. Ọlámídé, tẹ́tílẹ̀ kò gbọ́ mi pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọ hip hop, ẹ dáwọ́ jọ lẹ fi pa Mohbad. Ẹ pa Mohbad tán, kò sẹ́dá ọlọ́ọ̀kan nínú gbogbo yín pátá tó jáde fún justice. Látòrí àwọn bàbá yín tí wọ́n ti ń kọ jùjú, tí wọ́n ti ń kọ fújì, kò sí kan ṣo nínú wọn tó jáde fún justice for Mohbad. Wàsíù Àyìndé kókò da agbádá òṣì, ìlẹ̀kẹ̀ òṣì, kó máa dá káàkiri ìlú. Nǹkan kan ṣo tó wà fún nìyẹn. Ẹ̀yin tẹ́ wá ń kọ hip hop gan sef, ẹgbẹ́ yín kú, ẹ tiẹ̀ dìde kẹ́ ẹ jà fún justice wípé youth nìyí, youth ni colleague yẹn, ẹ jà fún. Ìwọ Ọlámídé, ó wá dìde, ó lọ sáyìn èpè, ó lọ sáyìn àdúrà. Ó wo àṣìṣe tí ó ti bá group ẹ, because tó rí èpè tó rí yẹn kò lè ṣe àṣeyọrí. Àṣerí ni títí ẹ̀. Èpè á dẹ̀ máa jà ní ọtí tó bá jáde, tó bá sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ tí gbogbo ayé ń jà fún. Má jẹ́ n parọ́ fún ẹ o, Ọlámídé, ó ti lọ fọwọ́ fa àṣerí wọnú ìgbésí ayé ẹ. Bó bá wù ẹ́ kó máa tinú ẹgbẹ́ òkùnkùn kan wọnú èkejì, ṣùgbọ́n àdúrà tó nípò sáì yẹn, àṣerí àṣedànù òun ló sáì, nítorí ọmọ tó wò yẹn, èpè ni, ọmọ burúkú ni tí ó lè ní àṣeyọrí nígbèsí ayé ẹ̀. Òun ló sáì wọnú gúrùpù ẹ. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ o. Alhaji Hamzat Quadri, ẹ máa bẹ́ẹ̀ ṣe o.
Ẹ ṣeun sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Yíyá ọ̀tọ̀ ní tálù. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà.
Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò.
Ìgbé ayé wọ̀wọ̀, ẹ kọ́ àtàárọ̀.
Àtàárọ̀ ni bàbá, ẹ káàbọ̀ sà.
Mo kí yín, mo kí Àdùfẹ́, mo kí Alájì, mo kí DJ Bass, mo kí everybody.
Gbogbo lẹ́yìn kí.
Ah, wàláhì, inú mi dùn gan fún ètò tèmi, wàláhì, inú mi dùn wàláhì.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ojú. Kódà èmi gangan ní ìjẹta mo lálàá, kódà mi ìrántí sọ fún ẹnjìnà Akíọlá, mo lálàá pa gba justice pé ẹ wá dáná ní Ghana, gbogbo wa wá wá, gbogbo àwọn tá a lè wá wá síbẹ̀, àwa ta tent tó wá ní wá bẹ̀rẹ̀ sí ń dùn. Ẹ mọ̀ kí n sọ̀rọ̀, kí n sáré dá ṣètò díẹ̀ sà. Ṣẹ́rí ní kí wá gbàgbé tí mo bá ń pè máa ń sọ fàlàjì pé ká má sọ̀rọ̀ ìtinú.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin onísùúrù báyìí ni Ọlọ́run máa ń wà.
Ọlọ́run wà.
Ẹ̀yin onísùúrù Ọlọ́run máa ń wà. Èmi mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run a máa rí justice.
Àmín.
Kódà mo sọ́njọ́ ni mo ní sand tí wọ́n gbà yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ kọ́ máa gbọ́ wa délẹ̀ lérí.
Àmín.
Inú mi dùn gan wàláhì. This best option ní tó ń ṣe yẹn, because ní sàtọ́jọ́ yà ń dákẹ́ báyìí, torí pé bá a ṣe ń dákẹ́, bí wọ́n ṣe voice out, àwọn ìjọba wa ṣe ń rò pé the deed has been done, wọ́n ti ṣe tó ń fẹ́ ṣe fún wa. Bàbá yẹn tó tún ṣe báyẹn tó open words tí wọ́n ṣe yẹn, báyà tó fún wa ní more clue, báyà tó ń jẹ́ kí tẹ̀síwájú tún wà, tí mo dọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run tẹ̀síwájú máa wà pẹ̀lú ògo Ọlọ́run. So àdúrà lè máa ṣe pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á kún wọn lọ́wọ́, Ọlọ́run á gbà fún ojú òní tiwọn nítorí ti bẹ̀rẹ̀ yín. Ọlọ́run ipá wà ní kún wọn, gbogbo abiyamọ ayé, gbogbo ẹkún táwọn abiyamọ ń sun, Ọlọ́run yẹ kó dọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run máa fi jẹ́ kí wọ́n ṣàṣeyọ lórí ilé tí wọ́n gbé dání. Sínú ohun tó ṣe wà láì, inú mi dùn gan wà láì. Kódà pẹ̀lú bí tara mi ṣe wà lára mi tó ayé bọ̀bọ̀ wà láì, inú mi dùn pẹ̀lú ohun tí mo gbọ́ lè ní. Kò sí mo kẹ́ bá ń rí everybody, ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀ ìtinú ayé mi lè parọ́ fún yín.
Bẹ́ẹ̀ni, mo sọ níbẹ̀rẹ̀ ètò.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀ ìtinú pé ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀ ìtinú pé ṣé bó ṣe máa lọ gbé lélẹ̀. Last Saturday tí mo sọ wà lájì, mo ní tí Mohbad bá fi lè kú gbé báyìí, bàbá wàhálà, ìbànújẹ́ lá ló máa jẹ́ fún Nàìjíríà. Ìbànújẹ́ lá ló máa jẹ́, because case tá à ń sọ yìí, case tó clear ni, case tó clear ni. Ẹ wá fẹ́ máa dọ́ọ̀bù torí bàbá yẹn kápẹ́ntà ni, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Èmi mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á dójú ti gbogbo wọn, bọ́ kò yé Sanwó-Olú ni. Ó máa kúrò ń bẹ̀, lómi àbọ̀ síbẹ̀. Tó bá kúrò ń bẹ̀ tán, kí ló fẹ́ kí wọ́n sọ lẹ́yìn òun? Ọba tó jẹ́ tìlú tòrò, orúkọ ò ní parẹ́. Ọba tó sì jẹ́ tìlú bàjẹ́, orúkọ ò ní parẹ́.
tìlú dàrú Kò ní parẹ́.
Bẹ́ẹ̀ ni sàmútúrẹ́kẹ̀ mọ̀ kan sà ọ̀ṣẹ́ rí ọba kan ò lè dàlú ṣe o. Àwọn olóyè ọba ò lè jáde. Àwọn olóyè ni wọ́n máa ń jáde tí wọ́n máa sọ pé àkábíyèsí nǹkan báyìí ló ń lọ nílùú, nǹkan báyìí ló ń lọ nílùú o, kí ni ká ṣe, kí ni ká ṣe, kábíyèsí máa bí wọn. Ṣé rí Sanwó-Olú kò láwọn olùmọ̀ràn gidi ni. Sanwó-Olú ò ní àwọn good adviser ni. Ó ti yẹ yín sà, kọ́nà tó wá fún yàn níyàwó gidi, ìyàwó wọn yẹn pẹ̀lú ohun tó gbọ́, pẹ̀lú ohun tó sọ́njò ní fún kàdé fún wọn wùn mí pé ṣé wàá pọkọjá yìí lòun ni, ṣé irú ò lè bọ́kọ ẹ̀ sọ lóru pé ah ẹ ọmọ yìí kó lè kọ́ mọ̀lẹ́bí tiwa náà, tó bá jẹ́ ọmọ wa ló ṣe sí, kí la fẹ́ ṣe? Bọ̀tí nígbà tí irú ìyàwó tiwọn náà yìí bá wọn sọ, ó dẹ̀ tó possible kí ìyàwó ẹ̀ má bá sọ̀rọ̀, kí ni wọ́n máa sọ pé gbẹnu dákẹ́, kí ló kàn ẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Bọ̀tí mímọ̀ pé gbọ́dọ̀ Ọlọ́run máa fún wa justice lórí ilé ìtajà alátìmọ́lá aláàmà wá sí ìmúṣẹ. A máa rí justice wájú máa jubilate pẹ̀lú ògo Ọlọ́run. Ojú òní tí wọ́n bá ń kàlà jí, ojú òní tí wọ́n mi ní wá wọn tí o. Gbogbo yín pátá ẹni mo sàárè ọmọ kò ní nira fún gbogbo yín wá ní fíkú mọ́ yẹn rárá pẹ̀lú ògo Ọlọ́run. Justice for Mohbad, justice for all.
Yes.
Ẹ ṣe ẹkú ètò sá.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà tí ó ní.
Hello.
Yà ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ra sa o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé bọ̀bọ̀.
Àwa nìyẹn sà.
Ayé bọ̀bọ̀ tó lọ ṣe manicure.
Àbí o.
Táwọn náà tó fẹ́ di Bobrisky.
Àbí o. Ọlọ́ṣàánú wa.
Ẹ má jẹ́ kí Portable náà torí yín wọ studio.
Kó bá àbí o, kó ẹ̀ kó ti ń gbọ́ báyìí kó wọ́n lọ wọ sínú torí ayé bọ̀bọ̀ o. Ẹ káàbọ̀ sà.
Ẹ ra ẹ kú ètò.
Ètò nìyẹn sà.
Yà jẹ́rí ẹni tẹ́mi tẹ̀ fẹ́ sọ òfin bẹ́ẹ̀ pọ̀ náà. Ohun tí nǹkan fẹ́ àfikún náà ni.
Okay sà.
Kọ́lọ́ lọ́jọ́ èní túbọ̀ fún àwọn legal team yẹn ní làákàyè tó ju làákàyè lọ.
Àmín, àmín.
Ṣẹ́rí àwọn èèyàn ó kọ́ ẹ pé ojú máa ń kán wa ni. A kì í fẹ́ ṣe sùúrù. Torí ìgbà tó ń bẹnu àtẹ́ lu àwọn arákùnrin yẹn gbà yẹn pé wọ́n ti slow jù, wọ́n ti ṣe kinní jù. Kì í ṣe gbogbo tó bá ń ṣe náà la máa rí.
La máa rí bẹ́ẹ̀ ni.
Ọlábára ṣe ń ká wa àwọn tó gbaṣẹ́ àwọn bìnrin pé ṣé wọ́n kọ́ ọ̀hún dédé fún yàn ní sàn. Wọ́n dédé fún yàn ní sàn. Ẹ lọ ṣèwádìí wò. Ẹni tí ò ní làákàyè ò lè gba sàn láéláé. Ẹni tí ò mọṣẹ́ dójú òṣùwọ̀n ò lè gba sàn. But àwọn èèyàn oníkanjú làwọn èèyàn ni, ojú máa ń kọ́ wa, à ń fẹ́ dájọ́ kíákíá kíá. Ohun tó bá dẹ̀ máa da bó ṣe máa ń pẹ̀rì, bó ṣe máa ń pẹ̀rì kọ́lọ́ lọ́jọ́ ènìyàn kó tún jẹ́ òṣìṣẹ́ ẹ̀ láti pé. Then ìkejì tèmi máa sọ, ìkejì tí máa sọ òun ni pé ṣe rí àwọn tá à ń bá tayò yìí, olóòbùkún ni wọn o. Òkú ọmọdé tá à ń sọ yìí, ìkápá wọn lóyìn wa o. Kò dẹ̀ sí nǹkan tó lè dá lára tó bá sabotage effort, wọn á sabotage. Àdúrà takọ̀ máa gbà ní pé kọ́lọ̀ máa kéde wọn yẹra wọn.
Àmín.
Táfẹ́fẹ́ ti lọ kọ́nà òkun tó dín ni.
Àmín.
Because gbogbo tá à ń sọ yìí náà, adájọ́ tó fẹ́ dájọ́, àfi tẹ́mi Ọlọ́run bá kó sí lọ́kàn tó bá wù pé abiyamọ lòun ni. Tóun náà bá ti lọ gbàbẹ̀ tẹ́lẹ̀ bí àwọn ọlọ́pàá ṣe gbàbẹ̀ tẹ́lẹ̀, torí ọlọ́pàá ayé àwọn yẹn ò lè dá látayébáyé náà.
Bẹ́ẹ̀ni.
Torí pé kí ni wọ́n ti palàkàyè wọn, school of police college tó ń lọ, irọ́ tó ń kọ́ wọn bẹ̀, wọn ní nǹkan kan tó ń kọ́ wọn, irọ́ tó lè ṣe máa wówó. Ẹ̀yin náà gbọ́n tí Mr. Seun tó wáyé tó sọ̀rọ̀ gbẹ̀yìn sọ, tó ní kí èho DPO máa gba àjọ tó kó máa gbó lọ́wọ́ gbogbo ọlọ́pàá, èho DPO. Gbọ́dọ̀ yìí kan ní bí tó ń bí pé àjọ tó ń dá ẹ̀ta ló máa wá kó.
Ta ló máa kó?
DPO ló máa kó. Àpọ́nlé ni pé kọmíṣánná kan bọ̀ fẹ́ wá nǹkan tó máa even kí kọmíṣánná wá bá wọn lálejò, ó ti ní vote of owó tó máa bó ní bó ṣe ń rèsì owó. DPO ló máa kájọ yẹn, ẹ má yẹ ká tọ́ra wa jẹ.
Very sad.
So ẹ wá sọ fún mi, ṣé irú àwọn yẹn lọ́ máa rí òótọ́ ńlẹ̀, lọ́ máa tẹ̀lé òótọ́? So ẹ má yẹ ká máa tọ́ra wa, because àdúrà takọ̀ máa gbà ní pé kọ́lọ̀ lọ́jọ́ ẹni kó má jẹ́ kó da wàhálà àwọn ẹni ẹlẹ́ni, kó má dànù, torí ohun tí wọ́n ti jẹ́ kó ṣe tipẹ́ náà ni tó ṣe ìgbésẹ̀ tó ṣe gbé yìí. Torí pé kí ni even kọ́ náà fẹ́ lọ ṣe náà ń gbà ẹ̀ náà, tó bá pàwọn èèyàn náà mọ̀ pé ọ̀nà tó máa gbà jáde náà rí ni, wọn ò bá ti lọ ṣe tiwọn náà ní bòńkẹ́lẹ́, kó ti ní kíní wọn lọ́wọ́, because ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí ayé ti gbọ́, ọ̀run ti mọ̀.
Wọ́n ti mọ nǹkan fẹ́ ṣe. They can do and undo. Wọ́n lè sabotage effort àwọn people yìí.
Ọlọ́run ò ní gbà fún wọn.
Ó ti Ọlọ́run ò ní gbà fún wọn because àwọn náà rí i pé àṣírí àwọn ti tú. Wọ́n mọ̀ pé everybody ti rí nǹkan tó ṣẹlẹ̀, but àdúrà takọ̀ máa gbà ní pé kọ́lọ̀ máa kéde wọn yẹra wọn.
Àmì Ọlọ́run.
Kéde wọn àti yẹra wọn, àwọn àchíwèé mu wa. But wọ́n rọ́tọ́sì ṣe o, wọn ò rọ́tọ́sì ṣe o, àwa nígbàgbọ́ pé justice for Mohbad kò lè ṣe.
Àmín.
Mohbad là ń jà fún o. Ẹ jẹ́ ká kọ́ mọ̀ ẹ́ dájú, à ń jà fún àwọn ọmọ tiwa táwa náà bí ni, torí tó ṣe Mohbad kò sẹ́ni tí ò lè ṣe. Ọlọ́run kàn fẹ́ fi Mohbad fi jẹ́ fi tẹ́lẹ̀ justice yẹn fún wa ni, torí pé kí ni ẹni tó kọ̀ ló mọ̀ o. Láàrin pé ọ̀rọ̀ ń fọ̀rọ̀ Mohbad yìí, àìmọye ẹni tí irú ẹ̀ ti ṣe táàtì ẹ̀gbọ́n kankan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lẹ́nu pọ́n fọ̀rọ̀ justice for Mohbad, àìmọye ọmọ ọlọ́mọ mi tó ti padà nù, but nǹkan kan náà lọ́ máa fi jófin. Àwọn mọ̀ pé ìtọ́ ń bá lọ yìí, àṣemọ wọn lélẹ́yìí, àṣemọ wọn ló máa jẹ́ fún alágbára lọ. Àdúrà ní kẹ́kọ̀ọ́ jèrè mi kàn fẹ́ sọ pé ká máa gbà.
Ẹ ṣeun sà.
Àdúrà ní ká máa gbà.
Ẹ ṣeun sà.
Pé kọ́lọ̀ lọ́jọ́ ìní ìgbésẹ̀ tó gbé yẹn kó yọrí síbi rere.
Ẹ ṣeun sà.
Sọ ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun sà.
Ok.
Ó dà sà.
Ẹ má bínú pé mo kàn wọlé, ẹ má bínú, ẹ má bínú, ẹ wọlé. Grandma Amẹ́ríkà ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún gbogbo àwọn èèyàn táwọn yẹn bá tọ́ bá náà máa gbé pípẹ́ strategy jáde. Àwa náà ní strategy táwọn náà ẹ kọ́ máa sọ pé ẹ tọ́ bá sabotage, wọ́n máa tún lọ sabotage, wọ́n ò lè ṣe anything. Ah, ẹ má jẹ́ ká máa ní negative talk. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ní negative talk at all.
Ó dà mà.
Positive tóbi kí ni kọ́ bá fẹ́ gbà jáde, Ọlọ́run máa expose wọn. Tó bá níbi tá gbà jáde, àwọn fẹ́ lọ strategize bẹ́ẹ̀, àwọn náà Ọlọ́run àtúnṣe team náà strategize tiẹ̀. Ẹ má jẹ́ ká juwọ́lẹ̀ pé ẹ kọ́ bá máa ṣe kinní kan mọ́kàn ní kí n sọ yẹn ní. Ẹ jọ̀ọ́, má bínú pé mo já wọlé.
Ẹ ṣeun mà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun grandma. Ẹ ṣeun grandma láti Amẹ́ríkà, ẹ ṣeun mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún.
Jagun, ẹ káàbọ̀ sórí ètò Jagun QH.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ Ẹ káàsán bàbá.
Ẹ káàsán sà. Rárá sà.
Yes sir.
Ẹ̀rẹ̀pẹ̀lẹ́ sà, ẹ̀kú ètò.
Àwa ni, ẹ sà, ẹ káàbọ̀.
Aláàjì náà kan bẹ̀ fún.
Gbogbo ilé ló ń gbọ́ yín.
Mo dẹ̀ kí yáàfin.
Ẹ ṣeun sà.
Mo dẹ̀ kí gbogbo family QH Radio, everybody, lọ́kùnrin àti lóbìnrin.
Gbogbo ilé pátá ló ń kí yín.
Mo kí everybody. Mo dẹ̀ gbọ́ pọ́n ní brotherhood ti fẹ́ di motherhood, but anyway ṣá.
Brother ni forever, ẹ má dá wọn lóhùn. Brotherhood ni forever.
Ok, brother ni kò yá máa jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kí kí lorúkọ ẹ.
Bobrisky.
Zazu kọ́ torí Kí Zazu torí wọ studio.
Portable. Ẹ má dá wọn.
Ẹ ti alright, ẹ ṣe gan. Ẹ ṣe rí ètò tẹ̀tẹ̀ gbé wálé nìyẹn, inú mi tiẹ̀ dùn sí gan pẹ̀lú nǹkan tí mo tiẹ̀ gbọ́ tí àwọn lọ́ọ̀yà meeting tó tiẹ̀ ṣe ní legal team tó ṣe yẹn. Inú mi dùn gan gbà tí mo gbọ́, inú mi dùn gan because mo ṣe rí i pé ó dà pé kíní iṣẹ́ ń lójú túbọ̀ ni báyìí mọ̀ ojú ń kọ́ àwa because à ń wò pé àwọn yẹ kí ìdájọ́ ti wáyé. Nǹkan táwa tètè retí nìyẹn, ojú ń kọ́ wa ṣètì bẹ́ẹ̀. So lọ́dún náà a máa ní sùúrù náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe because wọ́n ní nǹkan tí ó bá máa dà, ó ní láti ṣe kí ni, ó máa pẹ́. So a máa ní sùúrù náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe because àwọn ọlọ́pàá wa, wọ́n ti fail wa already. Ah, lọ́lọ́pàá Nàìjíríà, gẹ́gẹ́ bí nǹkan tí ayé kò tọ́ sọ ṣe rí, especially àwọn tó wà division mìíràn yẹn, division mìíràn yẹn, ìwà tó tiẹ̀ máa ń wù mẹ́ last, bóyá last 2 years kọ́ ni wọ́n pa ọ̀rẹ́ mi bẹ̀ yẹn torí ₦200 nínú mọ́rúwá, torí ₦100.
Torí ₦100 ṣe pààyàn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀rọ̀ tí mo sọ fún yín, ayé kò tọ́ gan máa bọ́ máa tó bá ń gbọ́, àwọn tó wà lẹ́kọ̀ọ́ gan, àwọn tó gbọ́ sísìn èyí sì kò jẹ́ kékeré o, tó di wàhálà gidi, tó ń ṣèjà kékeré máa jà station yẹn, tó ń sọ̀rọ̀ kékeré, tó jẹ́ pé àwọn ọlọ́pàá, àwọn tó sá lọ ni wọ́n lè dúró station, wọ́n sá lọ ni because I ready láti sun station yẹn time yẹn, I ready láti sun. Ọ̀rẹ́ mi yẹn, ó dẹ̀ ṣe gba mọ́rúwá yẹn, ó ṣe gba mọ́rúwá, ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni torí ₦100, ₦100 ní o, ₦100. Ó ní pé yẹn, ó ní pé kí láàárọ̀ kùtùkùtù, ó ní pé kí yẹn fóun ní ₦100. Ìyẹn sọ fún pé kó jẹ́ tóun bá ń padà bọ̀, pé òun ò tí ì gbowó, pé òun ò tí ì ṣiṣẹ́, kó ní sùúrù, kò jù yẹn lọ o. Tí argument fi wáyé o, ká tó ṣẹ́jú pẹ́, wọ́n ló ti shoot, wọ́n ti shoot ọmọ ọlọ́mọ.
Wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣé láwọn ọlọ́pàá yẹn tọ́sí àti mo sọ lórí ètò lọ́jọ́ kan pé mo sọ pé ṣé ọlọ́pàá tó bá fún ọlọ́pàá ní ₦50 pé kó pa odidi ìdílé kan run, kò ná wọn lẹ́nìtì láti pàdílé kan run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí ₦50. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí àwọn.
Níbo la wá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn ọlọ́pàá wa yìí? Níbo la wá ń lọ tá bá pààyàn torí ₦100?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. That is why tó jẹ́ pé àwa táwọn wa mọ́tò gan tó jẹ́ pé orí ọ̀dà la máa ń rìn, torí ẹ̀gọ́ làwa gan ò ṣe kí ni a ṣe sùn, torí ẹ̀ làwa gan ò ṣe sùn, torí ẹ̀gọ́ làwa gan ṣe máa múra wọn dání, because àárọ̀ ẹ̀ èmi ò tẹ̀ kí n bá wọn lẹ́rìí. Tí bá pàdé wọn lọ́nà gan, tó bá dá mi dúró, tí bá ti dúró, kí ló fẹ́? Ṣé ìwé mọ́tò ló fẹ́ ni àbí kí ló fẹ́? Tó bá ti sọ pé "Give me something," ọ̀ sọ pé ìwé mọ́tò mi complete, ṣé kí n kó jáde fún ẹ? Because mi ò lẹ́ni tí mo fẹ́ fún ẹ. So ojú tèmi gan, ṣé mo tiẹ̀ rẹ́rìn ní débi pé wàá sọ pé ó fẹ́ ta sí mi? Mi ò rẹ́rìn débi pé máa sọ pé ó fẹ́ ta sí mi. Lọ́ba ti wojú mi, olórí burúkú ni wọ́n. That is why ìkọ̀ǹkan tó dẹ̀ ń kọ́ wọn ní gọ́ọ̀mẹ̀ntì police college tó ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni Àmọ̀tẹ́kùn dáa jù wọ́n lọ. OPC gan, tí bá ṣe pé bóyá pé wọ́n ti bá yé OPC jẹ́, OPC gan dáa jù wọ́n lọ, because ó máa búra, ògùn dẹ̀ ló máa fi búra. Kò ń ṣe pé bóyá pọ́pọ̀ máa mú ẹ wọlé lásán, no, wọ́n máa fògùn búra ni pé tó o bá dalẹ̀, kí lẹ̀ mú ẹ. Bẹ́ẹ̀ ni nǹkan tó dẹ̀ gbélé ẹ lọ́wọ́, ògùn ni. Tó o bá ṣe ní mistake, ògùn á mú ẹ. Gbàgbé mọ́ ẹ sọ fún ẹ. Bẹ́ẹ̀ làwọn ọmọ Àmọ̀tẹ́kùn, torí ẹ̀ làwọn yẹn ṣe ń ṣòótọ́ pẹ̀lú nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èyí tí ó bá ṣòótọ́ nu wọn, òun lè máa gbọ́ pé kú sógun. Bẹ́ẹ̀ nítorí pé ó ti dalẹ̀ ni. Òdodo ọ̀rọ̀, tó o bá dalẹ̀, ò ní balẹ̀, tó o bá dalẹ̀, ò ní balẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni tẹ ọlọ́pàá àlọ́lọ́pàá Nàìjíríà bẹ́ẹ̀ mi wá sọ fáwọn tó wà outside country. Mo wà yìí, ìyá mi Kútọ́nù ni, èmi ní Nàìjíríà. Bí n bá ń claim, mi ò ń claim Nàìjíríà, àmì Kútọ́nù, ọmọ Kótónú ni mí, mi ò ṣe ọmọ Nàìjíríà because ìwà wọn ò dá Nàìjíríà. Mo wá ṣiṣẹ́ Nàìjíríà ni. Òdodo ọ̀rọ̀ ni, mi ò ń claim Nàìjíríà, ọmọ Kótónú ni mí. Bẹ́ẹ̀ ni, so òdodo ọ̀rọ̀ ni, wọ́n ò ṣèyàn. Ọlọ́run àṣẹ ká rí justice táwa àdẹ máa rí gbogbo alágbára tó wà ní díẹ̀ tó bí pé àní rí, a máa rí, ojú dẹ̀ máa tì wọ́n. Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín ni. Gbogbo alágbára tó bá sọ pé àní rí justice, ó máa pa sún ayé ni. Bẹ́ẹ̀ ni, alágbára tó bá sọ pé àní rí justice, ó máa pa sún ayé ni. Ọlọ́run bọ́ bá bí ìgbà ọmọ wọn ní jèrè ẹyọ kọ̀ọ̀kan nu wọn. Bẹ́ẹ̀ ni, bọ̀ Elégùṣì yẹn tiẹ̀, ayé tiẹ̀ ti rí dáadáa. Òun ò mọ̀ pé gbogbo òun ò mọ̀ pé òun ti borúkọ òun ti bà gbogbo family òun, òun ti bà gbogbo family òun jẹ́, ó ti bàjẹ́ kanlẹ̀, kò mọ̀. Instead of ó dẹ̀ wá àtúnṣe, ó tún bàjẹ́ lọ síwájú ni. Ó wá bí pé òun wá àtúnṣe, àtúnṣe kọ́ ló ń wá yẹn náà. Tó bá fẹ́ kí nǹkan dáa ni, wàá ṣe necessary tó yẹ kó o ṣe. Kò ń ṣe pé kó o tún máa ba nǹkan jẹ́ sí i, kó wá sọ pé òun wá àtúnṣe sọ̀rọ̀ ara ẹ̀. Ìyẹn kọ́ látúnṣe tó yẹ kó o ṣe náà. Next nǹkan tó yẹ kó o ṣe ni pé jáde síta, kó o debunk ara ẹ̀ pé o mọ kankan pẹ̀, kó o dẹ̀ ṣe nǹkan tó bá tọ́ àti tó bá yẹ gẹ́gẹ́ bí ipò ọba tó tọ́ sí. Yes, nǹkan tó yẹ kó o ṣe nìyẹn. Ó wá ní kó máa arrest àwọn èèyàn kiri. Ẹni tó gbé sí station, gbogbo àdádúrà kọ́lọ̀ jẹ́ kí kọ́kọ́ ṣe sínú station yẹn, á mọ bí ayé ṣe rí. Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun sà. Ó dà pé ayé kò tó fẹ́ ẹ fẹ́ ké ọ̀rọ̀ tí Jagun sọ lẹ́yìn ni.
Bẹ́ẹ̀ ni, ṣé ní time tí Jagun sọ yẹn, gbogbo nǹkan ló ó kéré ló ṣe sí mi. Ní period yẹn náà ni ọlọ́pàá yìnbọn pa Mubarak, ọmọ 14 years old, ní mẹ́rin yẹn náà ní junction yẹn. Ọmọ 14 years old, Mubarak, bàbá ọmọ yẹn afọ́jú ni.
Àdé ń sọ pé àwa yìí tó ní jáde, a sọ pé àfẹ́ jáde, wọ́n dẹ̀ ń pa ọ̀dọ́ lẹ́yọ kọ̀ọ̀kan.
Mubarak lorúkọ ọmọ yẹn. Bó ṣe pa ọmọ yẹn, tí ìyá ọmọ yẹn tó mú bàbá ọmọ yẹn dé station, wọ́n tún sọ bàbá ọmọ yẹn pé tí yóò bá kúrò station, wọ́n máa pa òun náà and nothing will happen. Gbogbo ọ̀rọ̀ tí èmi sọ yẹn, ẹ lọ ṣe findings, ò kì í ṣe pé ṣeré ṣeré. Tí n bá rí mi ní sọ fún yín. Tuntun èmi ò ní believe in Nigerian police at all. Mi ò gbọ́dọ̀ pé kọ́níkóló ọdẹ kó máa ṣọ́ wa, ó please mi ní Nigerian police lọ. So nǹkan tí Jagun sọ clear, nǹkan tó clear ni. Mélòó mélòó nítorí ₦50, torí ₦20, mélòó mélòó ọlọ́pàá ti pa wọn dànù tí ò sí case.
Torí ₦100.
Kàn ní kí n kí wọn lẹ́yìn. Àní torí ₦50, torí ₦50 wọ́n máa ń pààyàn because of ₦50. Ṣèbó wá pé station kó wọ́n pé ní náà, ọ̀rọ̀ náà ní bọ́jẹ̀ tó ní tẹ́lẹ̀ tó ń rán lé. Ẹ máa bẹ́ tó bọ̀, mo kàn ní kí Jagun lẹ́yìn ni.
Ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú.
Hello, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò sà.
Èyí bọ̀bọ̀. Èyí bọ̀bọ̀.
Akínyìn kínyìn o.
Mo rí gbogbo àwọn èèyàn yẹn ń kí tó ń kí tó ń kí. Nigerian police wọ́n ń ṣe jù ayé ẹ̀yin gan mọ̀ ẹ lọ Nàìjà, ẹ rí bó ṣe rí. Mo ò tí ì lọ Nàìjà for 8 years nísinsìnyí, mo ti wọ́n Yankee because kò tiẹ̀ wá interesting. Ilé mi sí airport 10 minutes ní, but kò wá interesting.
Ah, ọ̀gá o.
Nigerian police ní power yẹn kí n tó gbaṣọ wèrè tó wọ̀ yẹn, ó máa ń jọ wọ́n lójú gan. Ẹ wọ́n ń pa àwọn èèyàn sára.
Kọ́dẹ̀ ṣùtẹ̀ èèyàn torí ₦100, wọ́n pa ọmọ afọ́jú, ọmọ 14 years, táwọn náà dẹ̀ bímọ.
Ah, bàbá, ó máa ń kí kó ogun ẹbí mi máa bọ̀ nígbà yẹn ni n gbọ́dọ̀ pa ó fún yín. Kí ló dé abuse? Ókè, ẹ wọlé gùsì gbogbo ẹ̀ ń ṣe ń sìn nítorí pé ẹ ti mọ bóyá ìṣẹ̀lẹ̀ ẹ̀ ń arrest àwọn èèyàn. Àwọn boys méjì yẹn wà níbi tó lọ́kàn sí.
Up till now.
O tún mú yàn l'Abuja for what? Wọn ti fún wọn lẹ̀, àwọn ẹ̀ náà ṣẹ́ síbẹ̀ ni náà, wọ́n fẹ́ gbowó ni náà, ó máa jẹ̀bi náà. Tó bá ti jẹ̀bi ń sọ, àwọn boys ẹ̀ ń gbowó gidi náà. Nǹkan tó ó ti mọ̀, ó ti wà very glaring. Wọn kọ́ mọ ẹlẹ́fọ́, ó sọ pé fọ́ mi ò ń ṣe forí àtìtàn. Ṣé wọn ni bàbá Mohbad ń bá wí lálẹ́ ni? Definitely wọn gangan lálẹ́.
Àbí?
Why can't you try to o ní power, o lo power ẹ, o ẹ get a lot of things ní Nàìjíríà.
Wọ́n tún ṣe peaceful protest, ẹ tún lọ arrest ẹni ẹlẹ́ni.
Yẹn ọmọ 6 months tí wà lé tó yẹ kó máa breastfeed ẹ, o ti lọ lock ìyá yẹn síbẹ̀ yẹn, tó make sense ni? Ẹ wá òkè gbogbo retaliation yẹn, ẹ wá òkè kò ní jìyà ẹ no. Ẹ̀yin rẹ rò náà, woman being ni náà, ẹ káàró náà. Ọgbọ́n ti wà nílé ayé yìí náà, wọ́n ní ká kẹ́kọ̀ọ́ nílé ayé yìí, lesson every day. O ní láti lọ́kàn sọ fún ẹ, o máa lẹ́ tó máa ń drive, wàá máa ríran pé wàá rí nǹkan tó ń ṣẹlẹ̀ and learn every day. Òpó àwọn boys méjì ò ti lock wọn. Ẹni tó woman yẹn tó pọ́n lọ́mọ 6 months tó máa fún lọ́yàn, Bukky Jesse sọ pé lọ tì mọ́bi tó máa ń tì wọ́n Boko Haram mọ́. No, just think about that. Ẹ wá rò pé repercussion ìṣẹ̀lẹ̀ tí o máa ń ṣe nǹkan ló wà ń di ẹ̀ gan, ogun tó ti ṣe ẹ̀ gan, ó ti fuck ẹ̀ up. Ayé mo mọ̀ ní bó ṣe ń wọlé, bó ń sọ̀rọ̀, ẹbí ọkọ̀ kúdí owó ṣe ń kí bàbá àgbàlagbà, ẹyẹ 1 ẹyẹ 5 ló ń sọ̀rọ̀. Again, everybody ṣe ń ẹwọ́n ìyá lóde ṣe ń kí grandma, everybody ṣe ń sọ̀rọ̀, ẹ wò náà, kí ni hot ayé. Mi ò mọ nǹkan tó ń pè ní social media, mi ò ní time because nǹkan tí mò ń fèsì ń rí ìkọjá gbogbo máa jókòó.
Àti ẹ̀ láìkí nǹkan táwọn legal team ṣe, internet ṣe yẹn.
Dúró síbẹ̀.
Ó dojú ti àwọn internet ṣe yẹn, ó dojú ti àwọn ọlọ́pàá pátápátá pé wọ́n mọṣẹ́ tán ń ṣe.
Ó ti dojú ṣé lójú ojú ti ojú ti wọn ti pẹ́ náà. Àwọn agbọ́n ní nǹkan tó ń ṣe náà. Ẹ wò náà, ẹ̀gbọ́n tó pa ọmọ nígbà tí mo bá wà lé ogun 15 tó wà nílé, ẹ interrogate anybody, ẹ bá wọn sọ anything. Àwọn tó jẹ bí wọ́n tó wá sí police station, ẹ tún fún ọ lẹ́scort. Bàbá tó ní ẹkẹ fún ní escort, ẹ gbédélé, ẹ tún fi àbálẹ̀ kó máa rìn lọ.
Kó máa rìn lọ tiẹ̀.
Àwọn Ọlọ́run ń ṣọ́ àbá yẹn náà, àwọn Ọlọ́run ń ṣọ́ àbá yẹn náà, àbá yẹn, Ọlọ́run ń ṣọ́ àbá yẹn o, mi gbọ́dọ̀ parọ́ fún yín o. No, kò make sense, kò make sense, kò make sense. Every day máa ò gbé damn, tí ó yẹ kó máa lọ báyìí ni. Ẹ wo, tó máa kó ọmọ school, ọmọ SS, ọmọ JS3, 10, kọ́ kó wọn sílẹ̀, kọ́ wá explain situation of things tó ṣẹlẹ̀ tí mo bá ṣe kú fún each each one. Kọ́ lè jókòó, kọ́ explain everything fún wọn, kọ́ kọ́lẹ̀ fún wọn, ó yá, kọ́ wá kọ́ mark ẹ̀, ace ló máa pass.
Bẹ́ẹ̀ ni nà, ó tọ́ lọ sọ.
Because àwọn tó wà níbi tó ti kú ló máa mọ nǹkan tó lè sọ nípa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti sọ lórí program lẹ́ni pé afọ́jú ó máa judge case Mohbad tó wà nílẹ̀ yìí.
Meanwhile, àwọn tó wà bẹ́ẹ̀ nílé ńgbà tó kú, wọn ever invite wọn dé station rí up to date.
Wọ́n lọ police station tó fún escort yẹn. Ah ah, think about it now. Ẹni tó bá bá ó bá Naija ni now. Ẹ gbàgbé now. Ẹni tó bá láti ibìkan náà tó lọ Naija, tó bá bá ó bá ni.
Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ embalming station, wọ́n ń sọ̀rọ̀ embalming, àwọn ọlọ́pàá ò ṣe anything. Àwọn olóyè ń sọ̀rọ̀ ní station.
Black openly.
Àwọn olóyè ń sọ̀rọ̀ ní police station pé ilẹ̀ làwọn, ilẹ̀ kan làwọn máa tà táwọn fi máa ba ẹjọ́ jẹ́ ní same police station. Ọlọ́pàá ò dẹ̀ sọ nǹkan kan.
Inú ilé ọlọ́pàá, police station lótútù tó ẹ mọ̀ ẹkùn tẹ mọ̀ ọ̀hún tẹ mọ̀ mo fẹ́ sọ́n pa mẹ́. Ẹ gbàgbé ìlú yẹn mẹ́, lóyè dúdú mẹ́.
Ó sì dúdú mẹ́rin.
Ọlọ́run á bá wa tún ṣe.
Ó dúdú yẹn, ó sì dúdú síbẹ̀ mẹ́rin gbàgbé. Àmín. Ọ̀rẹ́ àbá.
Ẹ bá àwọn olórí wa ń travel lọ sí Europe, ẹ bá ń travel lọ sí America, ẹ bá ń lọ sí Canada, wọ́n ń lọ kiri.
Ghana lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, Ghana ń bẹ̀ kọ́kàn tẹ̀ wá fojú rí náà tó wà Ghana ní 1 o'clock lóru tó dà kó wà nírọ̀lẹ́.
Wọ́n kún wá, wọ́n wá ń ṣe weekend, wọ́n dẹ̀ ń padà.
Ẹ wo Ghana tó wà lẹ́gbẹ̀ẹ́ yín náà, kó mọ̀ pé wọ́n fẹ́ bọ́ sí advanced country, wọ́n fẹ́ bọ́ sí international country. Wọ́n rí náà, ṣé gbọ́n wọn gbọ́n ẹbí wọn sí gbà, ṣé gbọ́n wọn sí gbà ní, ṣé wọ́n kó gbọ́n wọn sí gbòòrò ni.
Ẹ ṣeun sà.
Fẹlá ti sọ ti pẹ́ náà, make we talk about Fẹlá náà, ó ti pẹ́ náà, long long táwa ṣe kéré ní Fẹlá ti fi ń kọ́ lórin tá a máa ń gbọ́n gbà ẹ́ inú yẹn ló ṣì ń lọ for now.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ayé, all right sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó.
Ẹ lọ, ẹ káàbọ̀ mọ́ mi, ẹ káàbọ̀ mà.
Sà, ayé bàbá, mo kí yín o.
Ẹ káàbọ̀ mà.
Mo dẹ̀ kálàjì, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín pátápátá mà. Àwa ni ẹ mà. Àmì Ọlọ́run, àmì mà.
Ẹ kúṣẹ́ náà o.
Ẹ ṣeun mà.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń gbọ́ o.
Ẹ ṣeun mà.
Ọlọ́run á máa kún yín lọ́wọ́ o. Kò ní sun yín, kò ní rẹ̀ yín o.
Àmì, àmì mà.
Mo kí àdùfẹ́ o.
Yes, ma.
Mo kí gbogbo àwọn ìpínlẹ̀ ní ẹ̀yìn kùlé ń bẹ̀ yẹn o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ẹ ṣé o, ètò tẹ́ gbé wá yìí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lù ú á máa dún fún yín o.
Àmì Ọlọ́run mà.
Gbogbo òye tẹ́ fi ń gbé kalẹ̀, ọpọlọ yín ò ní dọ́bà, kò ní dàrú.
Àmì, àmì mọ́mi.
Mo dẹ̀ kí gbogbo àwọn ọ̀gá wa gbogbo náà, àwọn grandma wa àtàwọn grandpa.
Yes ma.
Ṣe rí n tẹ́ ṣe lénìí, àwọn màmá wa tó kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ti sọ pé inú everybody dùn. Nǹkan dẹ̀ ṣe tẹ́ ń ṣe fún wa tẹ́ fi ń dùn wá nú. Lórúkọ Jésù, èṣù kò ní Bayọ̀ yẹn jẹ́, kò ní bàdùnú yẹn jẹ́.
Àmín Ọlọ́run. Àmì mà.
So nípa gbogbo ń tẹ́ sọ, àwọn bàbá yìí wọ́n gbìyànjú. Kakọ̀ túbọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni, ká má jẹ́ kó sú wa. Ọlọ́run á dẹ̀ á gbé wọn lọ́wọ́ sókè, á jẹ́ kán ṣàṣeyọrí àtàṣeyege.
Àmì mà.
Then ohun tí mo fẹ́ sọ láì àkókò ṣòfò ni pé ẹ jẹ́ ká máa hashtag àwọn Lagos State Government àti Nigerian Police, báwọn wọ́n ṣe sọ, àwọn legal team wọ́n ṣe ń ṣiṣẹ́ tiwọn. Tá bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa made mention slogan yẹn pé àwọn ọlọ́pàá ṣe mọ̀ á ti ń sọ ṣáájú àwọn, because tíjọba bá individual lè lágbára jù jọba lọ, àwa náà dẹ̀ níjọba bọ̀, gbogbo wa kọ́ la máa wà lórí àlééfà yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Torí pé wọ́n lè bá wa ṣe dáadáa la fi yàn wọ́n síbẹ̀. Tó ò bá wa ṣe dáadáa, kí wá nìdùnnú wa? Kí ló fẹ́ sọ pé àwọn ṣe? Kí ló fẹ́ tọ́ka sí? So ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ jẹ́ ká máa dárúkọ wọn pé Nigerian government, Nigerian Police Force, Lagos State Government, àwọn oníṣẹ́ yìí wà lọ́wọ́ ẹ̀. Tó bá ṣe wọn bí iṣẹ́, ẹnìkan ò lè usurp power ni. Wọ́n ní power corrupt, absolute power corrupt, absolutely. An individual cannot be usurping the power. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo wa láti rí. Ẹnìkan ti sọ pé nǹkan tí adìyẹ gan tó lè solve òun ni case tó wà nílẹ̀ yìí náà. A jẹ́ ń sọ, a tún máa sọ lórí ètò, a má búra wa, ká má bú wọn, but gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Àwọn èèyàn lè sùn, wọn lè wọ ẹwà àwọn àgbàlagbà, àwọn grandma, everybody, wọn lè sùn, wọn ní sleepless night. Ẹ̀yin náà, ẹ̀rí tò míì ẹ̀ kì í ṣe pé ẹ̀rí tò míì tẹ́ fẹ́ ṣe orí ọ̀rọ̀ yìí náà ni. Ṣé pé kò sí issue míì ta lè discuss ni? There are a lot of issue, but Ọlọ́run ní fi ṣe sẹ́ẹ̀ pé ọ̀rọ̀ Mohbad, God is trying to pass a message to Nigeria and to our Nigerian government. They should hearken to the voice of God. Kì í ṣe mímọ̀ ṣe wà á sọ pé Mohbad ló dára jù, á sọ pé òun ló máa kọ́kọ́ kú. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ lẹ́yìn tiẹ̀, but ayé Olúwa ní fi ṣe sẹ́ẹ̀. They should hearken to the voice of God. Ibi táwa wà ń bíbá yìí, bàbá wa tó jẹ́ president wa ń bíbá yìí, wọ́n bọ́ wọn ẹ̀ ṣe case. Wọn ò tó sọ pé torí pé wọ́n sún ọmọ ẹ̀ sí kóòtù àbí wọ́n fọmọ ẹ̀ ní trial kó má lọ. Ó dẹ̀ tún sọ, ó ní tó ẹjọ́ tó bá dá, òun fara mọ́. A whole president kó máa sọ pé wọ́n bọ́mọ òun ṣẹjọ́, kó dẹ̀ máa sọ pé ẹjọ́ tó dá, òun fara mọ́. Wọ́n tún bí léèrè pé ṣé tó bá ẹjọ́ tó bá dá pé tó máa pardon ọmọ ẹ̀? Bàbá Biden ó lóun ò ní pardon ọmọ òun. Ẹjọ́ ẹni tí ò tiẹ̀ ń ṣọmọ tiwọn lásán, kó wá jọmọ tiwọn ló wà bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe? Nítorí Ọlọ́run, mo gbóríyìn fún yín o.
Ń tẹ́ fi dùn wá lé ní lórúkọ Jésù, ayọ̀ yín ò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ma. Àmín mà, àmín.
Ẹ máa ṣàṣeyọrí ni, ẹ ní ṣàṣetì.
Àmín mà. Àmín mà.
Ọwọ́ ayé òdẹ ní ká yín, agbára Sátánì ò ní ká yín.
Àmín Ọlọ́run.
Ẹ máa lọ́rí, ẹ máa bọ́rí o.
Àmín. Àmín mà.
Ẹ nífẹ̀ẹ́ mi yín di o, ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ yín di, ẹ nífìdílé yín di o.
Àmín Ọlọ́run. Àmín. Àmín mà. Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, kò dẹ̀ ní sùn yín, kò ní rẹ̀ yín. Ẹ ṣé, adúpẹ́ sà.
Àmín mà.
Ẹ ṣé gan ni sà.
A ṣeun mà.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun. Ó dàbọ̀ mà.
Yes, sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti.
Hello.
Hello.
Hello, ẹ káàbọ̀ Ọ̀túnba QH, Mr Abdullahi, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o.
A kú àṣekù ọdún. Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o, mo kí yín o.
Gbogbo lé ń kí yín o.
Aláàjì. Mo kí yín o.
Gbogbo lé pátápátá ń kí yín, Ọ̀túnba.
Àǹtí mi Àdùfẹ́, mo kẹ́yìn náà o. Ẹ̀hẹ́. Àǹtí mi, ẹ ti ẹ̀ ṣe mo like ẹ bá mi fi bí mi, ẹ padà bá mi fi bí mi làdùfẹ́, ẹ bá mi fi sí padà.
Àbí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé mo notice.
Bẹ́ẹ̀ni.
So ẹ ṣe gan, ẹ ṣe gan, thank you, thank you very much. Ayégbẹ̀gbẹ̀ jọ, kí ni topic?
Àwọn legal team baba Mohbad, wọ́n ṣe press release sí olórí àwọn ọlọ́pàá pátápátá làbújá pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ Mohbad, pé wọ́n ṣe nǹkan kan táwọn fẹ́ o, wípé àwọn dẹ̀ fẹ́ right channel nípa ọ̀rọ̀ Mohbad, àti ní pé adájọ́ tó ń jókòó fún coroner inquest court, wọ́n dẹ̀ sọ fún adájọ́ yẹn náà pé àwọn fẹ́ lọ ṣe their own private autopsy, wípé ìta wá ń discuss ni pé ṣé press release tí wọ́n ṣe yẹn ṣó dáa àbí kò dáa.
Okay, thank you very much. I think it's a good development. So I think it's a very good thing. So gẹ́gẹ́ bí tí mọ́mì tó sọ̀rọ̀ sìn náà tó yẹ sọ̀rọ̀, we have to we're calling on these people. I need láti máa pè wọ́n by their name and ká máa tag wọn, ká máa hashtag wọn because yeah, ká máa tag wọn bí wọ́n ya olórí burúkú lẹ́dà, wọ́n ya èèyàn tó jẹ́ wípé wọ́n kọ̀ wọ́n láàánú lójú, wọ́n dájú gan, wọ́n dájú gan, but a máa máa pè wọ́n náà ni because at the end of the day, àwọn èèyàn náà, èmi ò sí lára àwọn èèyàn tó dìbò fún wọn náà, but àwọn èèyàn náà lọ dìbò fún àwọn èèyàn lọ dìbò fún wọn, so a máa máa pè wọ́n náà ni.
Ká máa tag wọn,
So to talk about the what happened, yes, I think it's a good development and I think it's something that tó jẹ́ kó ti máa ṣe tipẹ́. Ó yẹ ká ti máa pe àwọn, especially àwọn lawyer, the law team or law firm tó ń ṣiṣẹ́ pẹ̀lú Daddy Mohbad. As a matter of fact, àwọn gan ló jẹ́ kó máa ṣiṣẹ́ yẹn jù. Kò jẹ́ kí it shouldn't be more of Daddy Mohbad giving press conference and talking here and talking that. Baba yẹn ti go through a lot. That man has went through a lot, a lot, a lot. Kára kọ́ ṣàánú wa lórí bàbá yẹn ni.
Àmín, àmín,
So then I'm going to say something nípa ọ̀rọ̀ Sam Larry. Sam Larry yẹn, ẹ ṣe mọ̀ pé Sam Larry yẹn ó l'accident lánàá. Ó l'accident lánàá.
Ari ọbẹ̀ ìpolówó accident, gbogbo wọn máa kẹsàn-án wọ wọn.
Ẹ̀hẹ́. Àwọn ọmọ ṣé wọ́n á rí ibi tí mo wá ń lọ ń bẹ̀ gangan kọ́ ni pé ó l'accident yẹn, ó l'accident yẹn bọ̀, mọ́tò ẹ̀ bàjẹ́ bọ̀. Ṣé wọ́n á rí mo wá lọ ka comment àwọn èèyàn, mi ò rí ibi téèyàn ti l'accident rí àbí kí nǹkan burúkú ṣẹlẹ̀ séèyàn Kọ́ wa máa celebrate ẹ̀.
Kọ́dẹ̀ má pìtì ẹ̀.
No, kò ń ṣe pé pity, àwọn aláwọ̀ èèyàn celebrate níṣẹ́. I was reading different comments. A lot of people were celebrating pé, oh, ọba olúwa ìjọba wa ṣiṣẹ́ yìí láṣẹ pé half done lélẹ̀, half done ní accident tó ní.
Nǹkan tí mò ń sọ nìyẹn, Ọ̀túnba.
But people are saying is that Yes.
Ọ̀túnba. Nǹkan tí mò ń sọ nìyẹn pé mo ka comment, mi ò dẹ̀ rí pé ẹnìkan kan pity Sam Larry pé "Sorry, my brother."
Mo wà pẹ̀lú yín.
Àwọn ẹ̀dẹ̀ ń kọ wípé kọ́bọ́lú abáwọn ṣiṣẹ́ yẹn láṣẹ pé wípé half job ni Ọlọ́run ṣe.
Some people are saying that unless he say the truth before he know the peace. Àwọn kan tí mò ń kà nìyẹn.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí gangan, bẹ́ẹ̀ mi náà ṣe kà á, kọ́kọ́ náà lájọ kà, bẹ́ẹ̀ mi náà ṣe kà á nìyẹn. Ẹ wá wò, ṣé ilé ayé wa nìyẹn? Ẹ wá wò, ṣé ilé ayé wa làwọn people yìí ń live báyìí? Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn lánàá, mo ní àwọn ẹlòmíì wà, òfò àjòkò jẹ́jẹ́ jẹ́jẹ́, orí burúkú àjòkò jẹ́jẹ́ jẹ́jẹ́ báyìí. Mo ṣe sọ̀rọ̀ yẹn lánàá, wọ́n á dẹ̀ lọ fọwọ́ ara wọn kọ lẹ́tà sí wa báyìí pé kó wá bá wọn, kó wá máa dì pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe àwọn people yìí nìyẹn. Wọ́n rò pé àwọn ń fìyà jẹ bàbá Mohbad. Ah, ìyà á jẹ wọ́n o, ìyà á jẹ wọ́n, ìyà ẹ̀ ó máa jẹ wọ́n, ó máa jẹ wọ́n. Ẹ̀wọ̀n òun náà ni. Ẹ wo gbogbo àwọn ìyá ìyá, ẹ wo gbogbo àwọn bàbá bàbá tẹ̀dẹ̀ jẹ́ kí gbogbo wa à ṣọdún inú wọn ò dùn, à ń ṣọdún inú wọn ò dùn, ẹ̀dẹ̀ ẹ bàlújẹ́ mọ́ wa lọ́wọ́. Ah, ẹ wo, aláàsọ wọn lẹ́sàn tó yẹ wọ́n o.
Àmín.
Aláàsọ wọn lẹ́sàn iṣẹ́ wọn tó sọ wọn lẹ́sàn tó yẹ wọ́n.
Àmín.
Mo ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ bọ́, mo support kinní yẹn, ká máa pè wọ́n, ká máa hashtag wọn, ká máa pè wọ́n.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ o, ká máa hashtag wọn, orí wọn tó burú yẹn.
A pé.
Ok, ẹ jẹ́ kẹ́lòmíì á pè.
Ẹ ṣeun sir.
á pè. Ẹ ṣe gan, akó ètò.
Yes sir.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Bẹ́ẹ̀ ni, ètò tó fi ń tọrọ ètò ibi lámọ̀ fi àdàgbà àti apá bí ìrọ̀ sí. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá láti ibi kíbi tẹ́ bá ti ń gbọ́ lórílẹ̀‐èdè àgbáláyé tí afẹ́fẹ́ tó máa ń fẹ́ dé níbi lámọ̀ fi ti apá bí ìrọ̀ sí. Àdúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ ètò. Ẹyẹ kẹta tí ń wọlé ńgbà tí afẹ́mọ̀ kásẹ̀tù ni ó dà, àwọn náà máa jẹ́ last caller wa. Hello.
Àwa nìyẹn o.
Hello, ẹ káàbọ̀ sà.
Èmi nìyẹn, ẹ kú ètò lẹ́ni.
Ètò nìyẹn o.
Ẹ̀yin náà lè máa jẹ́ last caller.
Àwọn náà ni.
Ẹ sọ fún
Bẹ́ẹ̀.
Àlá, ok, ẹ jẹ́ kí n ṣe bí ọ̀gá mi pátápátá, ẹyẹ kínní.
Ẹ má ṣe bí ọ̀gá yín pátápátá o, ẹ ṣe bí tiyín ni, ẹ má tiẹ̀ ṣe bí ti ẹnjẹ́nà Akíọ́lá.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn màmá mi, mo kí àwọn grandma, mo kí gbogbo wọn, mo kí àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú àtàwọn tó tún sọ̀rọ̀ ní sẹ́kọ̀ọ́ náà. Mo sì kí Aláàjì, ẹ kú ọjọ́ èní, ọjọ́ àánú, àárẹ̀ àánú gbà o. Ọlọ́run á ṣàánú fún gbogbo wa lápapọ̀. Ṣe rí ibi tèmi fẹ́, ohun tèmi fẹ́ sọ, ó ti yàtọ̀ pátápátá lórí ọ̀rọ̀ Sam Larry mo fẹ́ sọ. Ẹ ti pé tẹ bá wo ọ̀rọ̀ tí mo sọ ní ìjẹta, ìjẹta, ìjẹrin, ìjẹta, ìjẹrin, mo sọ ọ̀rọ̀ pé kòtò kan ti wálẹ̀ tó ti gbẹ́sẹ̀ tó máa jì sí. Tẹ bá rántí, Aláàjì.
Ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Tẹ bá wípé mo sọ pé kòtò kan wà tí wọ́n yẹ pé tí wọ́n bá ti jì sínú ẹ̀ báyìí, a máa bẹ̀rẹ̀ sí máa rí òdodo ọ̀rọ̀. Kòtò yẹn, ọ̀hún kẹ́dùn mí pé kòtò yẹn kò wọnú kòtò yẹn dáadáa. Bẹ̀jọ́ kan Ọlọ́run kẹ́ fi sọ fún pé òun pé Ọlọ́run fi kíní ẹ̀ pa fún. Gbogbo ohun tó ṣe, ó yẹ kó bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ nísìnyí, kó jẹ́wọ́ pé a òun ti ṣàṣìṣe, òun sì ti ṣe àwọn èèyàn. Ọlọ́nkẹ́ra bá fi ṣe ọmọ níwọ̀nba ni o. Èmi ò pity rẹ o, mi ò pity àtọ̀. Tó bá dàbí kọ́lọ́n dájú mi pé mi tèmi o, mi ò pity ẹ̀, because wọ́n pẹ̀lú àwọn tí ò jẹ́ kí àwọn ìyá àgbàlagbà, àwọn àgbà, kí wọ́n lè sùn, kí wọ́n lè wo, tó yẹ pé ó ń fún àwọn èèyàn ní ìdààmú, ìdààmú gbòòrò, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn tẹ́lómi ò ní, tẹ́lómi ò ní tẹ́lẹ̀, wọ́n ti ní nísìnyí. So Ọlọ́run kẹ́ fi òwe lélẹ́yìí pa òwe lélẹ́yìí. Omi sì tún bọ̀ lọ́jọ́ ọ̀nà. Ẹ máa bóyá mo kó sọ pé kóṣù tó parí, mo ní kóṣù tó parí, kòtò yẹn wọ́n á jí sí kòtò yẹn. Tó wọ́n ti jí sí kòtò yẹn báyìí, ọ̀rọ̀ máa máa jáde, ọ̀rọ̀ máa máa jáde. Ẹ já máa wọ̀ ọ̀sẹ̀ tí parí náà, káwo tó máa jáde kóṣù tó parí, káwo tó máa ṣe sẹ́rí. Ohun táwọn legal team ṣe, ó wà in the right way. Èmi like ẹ̀, mo sì fara mọ́.
Ẹ ṣeun.
So Ọlọ́run á fún wa, Ọlọ́run àánú, àánú la nílò. Àánú ni ká máa gbàdúrà fún pé Ọlọ́run àánú, ṣàánú ẹ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun.
Ká lè rí kọ́rọ̀ yìí kó lè níyànjú. Àánú la nílò, kọ́lọ́run àánú kó dá sí, kó dáwọ́ lé ọ̀rọ̀ yìí. Àdúrà ta nílò ni pé Ọlọ́run àánú sọ̀kalẹ̀ wá dá sọ̀rọ̀ yìí, parí ọ̀rọ̀ yìí fún wa. Ẹ jẹ́ kí n fọ bó ti ohun tí mo.
Ó dàbọ̀ sà, àwọn àpàdé second program.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin tí a ti jọ bèrè tó, ẹ̀yin tí a jọ dá sétò, ẹ̀yin tí ẹ ráyè wọlé àtẹ̀yin tí ẹ ń gbọ́, ẹ̀yin tí ẹ̀yin silent listener pátápátá la kí pé ẹ ṣé o fún ti alákọ̀ọ́kọ́ tá a jọ kọ́kọ́ ṣe yìí. Yẹn ni pé ẹ tún gbáradì fún ètò apá kejì, yẹn ni pé a máa padà wá in the next 40 minutes. Alhaji ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. In the next 40 minutes a máa padà kọ́ ká tó wá padà dé, ẹ mọ̀ gbọ́ òun rè ní ọlọ́kọ̀ òjọ̀kan ẹlẹ́ẹ̀kejì ẹ̀ àti nkùlé ti gbogbo ẹ̀ pọ̀. Ẹ̀rọ tí Ọ̀túnba sọ́ngbàtà làjọ sí bí Ọ̀túnba sọ pé táwọn tiẹ̀ fẹ́ sọ ni wípé nígbà táwọn rí news pé Sam Larry l'accident, comment làwọn lọ kà. Ó dáa, àwọn pàdé ní apá kejì lórúkọ ọ̀gá wa nílé iṣẹ́ yìí, ọmọjúmọ́ kan àṣà kan, ọmọjúmọ́ kan èdè kan, ọmọjúmọ́ kan mọ̀tò mi kan, Alhaji Quadri Hamza, tí wọ́n bẹ̀rẹ̀ tó tí mo padà hijack lọ́wọ́ wọn tí mo hàn mú, àti lórúkọ mi Bímbọ́ Lágbájú tí wòye mọ̀ sí ayé bọ̀bọ̀, àti lórúkọ Àdùfẹ́ Akéwì, àti lórúkọ gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ẹ̀yìn ẹ̀rọ alátagbà tá a jọ ṣiṣẹ́ pátápátá là ń kí wa pé ire o, ire kàbìtì, àwọn ọmọ pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì. Ire o.
Èyí wá.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.